Ẹ̀yin ẹ ṣáà fi ọkàn balẹ̀, ẹ má worry. Màá sa gbogbo agbára mi lórí ọ̀rọ̀ case. Ṣé gbọ́? Just put your mind at rest.
Case yẹn fún mi ní headache gan ni. I swear to God.
Case ń fún wọn headache?
Ọlọ́run.
Ah no, tí o bá mọ headache tí case tí mo handle lọ́wọ́ yìí tó ń fún mi, wàá mọ̀ pé tọ̀dọ̀ tiẹ̀ ó ń ṣeré lẹ́gbẹ̀ẹ́ ni.
Case ń fún wọn ní headache.
Honestly, okay, case yẹn is a case of domestic violence.
Oh yeah?
Ọkọ wa na ìyàwó pa in the process. Murder. Now, ọkọ ni client tèmi. Ìyàwó ti kú. Àwọn family ìyàwó ló ń bá ọkọ ṣe case.
Oh yeah?
I mean, mélòó mélòó irú ẹ̀ tí a tẹ̀ ti win, but ibi tí eléyìí ti tough ni pé ẹni tó kú yìí, bàbá ẹ̀ is a retired justice.
Oh yeah?
Justice Akinpelu. Aha. Aha.
Really?
Now you know.
How come?
Ah.
Báwo ni wọn náà ṣe bára ẹ nírú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn?
Ah.
Ṣé old client ẹlẹ́ni yẹn ni? Mo pé látijọ́ tá láyé ti dá ilé ẹnìkan ti jẹ́ ẹnìkan lọ, tá bá ti rẹ́ni tó jù wá lọ. The best ni ká yẹra fún ọgbọ́n lágbàlagbà fi ń sá fún màlúù.
Kò tiẹ̀ wá ṣe old client.
Oh yeah?
New client lélẹ́yìí. But the man is ready to pay any amount.
Now you're talking. Torí owó ni, owó ṣe kókó.
Stop, jọ̀ọ́.
Yeah, anyway, advice tèmi lè fún ẹ náà ni pé, ṣé advice ni àbí prayer?
Kí ni?
Ọlọ́run tó ti ń bá ẹ ṣe ní àtayé ìgbàanì. I continue láti máa bá ẹ ṣe, so Ọlọ́run máa kọ ẹyọ náà.
Àmín.
Gbà bẹ́ẹ̀. Ah, máa wá sọ̀rọ̀ ní next week o, Saturday. Ó pẹ́ tí mo ti jẹ oúnjẹ star.
Anyways, màá jíṣẹ́ fún tí fún lọ́rùn. Wọ́n ń bọ̀ ló park sí.
Ibẹ̀ ni mo park sí jàre. So, báwo wá ní ṣó ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run?
Ní kíni? Ẹ wo, ẹ má dúpẹ́ lọ́wọ́ mi jàre. Ah, ẹ má dúpẹ́ lọ́wọ́ mi. Party tí mo wá tó jẹ́ pé kì í ṣe wàhálà kékeré ló kólẹ̀ láàrin èmi àtọkọ mi. Ó ti ní kí n má wá, mi ò gbọ́ràn ni. Ah, èmi ò mọ̀ o. Ṣé mọ̀ pé inú ẹ̀ ò dùn sí mummy rárá? Inú ẹ̀ ò dùn sí mummy. Ẹ mọ̀ pé ọmọlé olórogún ni. Ìyá tiẹ̀ ò dẹ̀ sí mọ́, kó dẹ̀ sí. Ọkọ mi máa ń sọ, máa ń jẹ́ lẹ́nu bí ẹran ni pé ìyá yín ló pàyà òun. So for that.
Ah!
Ọkọ mi. Kí ló dé?
Àbúrò mi ló pè. Ah! Tèmi bá mi báyìí, tèmi bá mi báyìí. Kí ni gbogbo eléyìí náà? Kí ni gbogbo rubbish tó ń sọ fábúrò lórí fóònù yẹn? Ṣé o fẹ́ dá family wa rú ni?
Ọkọ mi, mi ò sọ̀rọ̀ burúkú.
O sọ̀rọ̀ burúkú.
Mo kàn try àti call attention wọn, kó lè mọ̀ pé wọ́n ṣẹ̀, then maybe they will apologize. That was.
Ah! Ṣé tèmi wá bá mi báyìí? Kí ni gbogbo eléyìí báyìí náà? Kí ni mo rà nígbà ẹ̀ náà? Kí ni mo rà nígbà ẹ̀? What exactly do you know about my family? Wọ́n bó ṣe analyse family mi bẹ́ẹ̀ ni pé you're a part of my family.
I'm part of your family.
No, not from inception. You're a part of my family by marriage.
Yes, sir.
Ah! Ìwọ tó jẹ́ pé mi ò tí pàdé ẹ gbogbo ìgbà tí mo sì wà alive. So what exactly do you know about my family? Why are you analyzing us? Ó fẹ́ dá wàhálà lẹ̀ sí mi lọ́rùn ní nílé náà.
Máa sọ ọkọ mi onímúmà yẹn ló pa mummy pé.
Ah!
Sorry.
Ah! Ìràwọ̀, Ìràwọ̀.
Ọkọ mi.
Why are you doing this to me? Ah! Honestly, why are you doing this to me? Ṣé o fẹ́ báyé mi jẹ́ ni? Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó sọ ẹ́ sìn? Ṣé o mọ̀ pé o fẹ́ fi dá wàhálà lẹ̀ sí mi lọ́rùn ni? What exactly have I done wrong? Where exactly have I wronged you? Tó fi ń ṣe gbogbo eléyìí fún mi. Ah, ọkọ máa sọ̀rọ̀ báṣabàṣa, máa sọ̀rọ̀ anyhow. Ọkọ fẹnu já wáyà káàkiri. Kò sí nǹkan tó lè sọ at any given time. Wọ́n bá sọ̀rọ̀ fún ẹ, ò ní sí ìfẹ́, wàá kàn sọ straight bẹ́ẹ̀. Ah, ah.
Sorry, sir.
Bíbélì kan sọ pé yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. That's not your case. You spill just anything. Don't do this to me now. This is not fair now.
Ẹ má bínú.
Pẹ̀lú gbogbo tó sọ kalẹ̀ sí, ó fi pé máa fi kó wàhálà sí mi lọ́rùn ni.
Bó wọ́n ló sọ fún mi pé mummy wọn ló.
Ah! Ah!
Má bínú.
Nígbà tí mi bá sọ bẹ́ẹ̀ fún ẹ, wọ́n ṣàlàyé nǹkan fún ẹ, ṣé mo ní kó gbé lọ sọ fún wọn ni?
Ẹ má bínú, sir.
Ah, I'm in trouble.
Ṣé ti ṣe tán?
I'm in trouble. I'm in trouble, honestly.
Trouble, in trouble. I'm sorry. Àbí kí ló tún fẹ́ gbà lẹ́yìn sorry? Ìwọ náà ló ní kí ló dé tí mo lọ party. Mo tún sọ fún wọn, tún bínú. Àṣebí àbòkí, gbogbo nǹkan ló máa ká gidi borí sí.
Ẹ wò ó, ẹ má bá mi sọ irú ẹ̀ mọ́, ẹ má bá mi sọ bẹ́ẹ̀ mọ́. Ah, ṣé ìyàwó ẹ̀ tó sọ̀rọ̀, ṣé kò mọ nǹkan tó ń sọ ni?
Mo béèrè. Ẹ máa ń rí Olúmídé gẹ́gẹ́ bí saint. Gbogbo ìgbà lẹ dẹ̀ máa ń defend ẹ̀. Kò sí wàhálà. Èmi ní mímọ̀ nǹkan tí mò ń sọ. Ok, kò sí wàhálà. Tẹ́ bá gbọ́ tèmi, èmi ti gbọ́ tiyín. Ó dá later. Bye.
Mummy, ẹ ṣe ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí. Ẹ ṣáà ti mọ bọ̀dá mi lánàá kó tó dé ni. Ẹ dẹ̀ mọ ìyàwó wọn, ẹ mọ̀ pé túlétúlé làǹtí yẹn.
Sórí tí ò bá gbé ẹnu ẹ̀ dákẹ́, tó bá mọ nǹkan tó fẹ́ sọ, kó gbé ẹnu ẹ̀ dákẹ́. Má yẹ kí inú bí mi o. Túlétúlé kò mọ nǹkan tó ń sọ ni.
Má bínú.
Wo nǹkan tí wọ́n ní kó ṣe, ṣó ti bá mi ṣe, ó ti bá mi kó kinní sórí tébù fún mi.
Hello, Daddy, mo ń gbọ́ yín. Daddy, but ẹ̀yin náà mọ̀ pé mi ò kí ń ṣe ní wàhálà náà. Mi ò ń ṣe ní wàhálà. Ẹ́ ìràwọ̀ ló fẹ́ kó mi síta bí ọmọ ọjọ́ 8. Ẹ̀yin náà ẹ wo nǹkan tí ìràwọ̀ lọ ń sọ. Ó ṣe wọn lọ máa ń sọ orú nǹkan báyẹn. Ṣé ó fẹ́ da family rú ni? Ẹ wo, on behalf of ìràwọ̀ àti èmi fúnra mi, we say we're sorry. Màá make sure pé mo yọjú sí wọn. Yeah. Okay, Daddy. That was all.
Kí ló ń ṣẹlẹ̀? Mo ń gbọ́ tó ń darúkọ ìràwọ̀. Kí ló àbí?
Ìràwọ̀ ń fún mi wàhálà, ó ń fún mi wàhálà jù. Ah!
Are you serious?
Yes.
Ìràwọ̀ tí mò ń wò yẹn ò kì í ṣe oníwàhálà náà. Ṣé ẹ̀ ń jà ni àbí ìwọ ló ń bá jà?
Ìràwọ̀ ọmọ pé bó ṣe sọ the other time yẹn pé ìràwọ̀ kì í ṣe ní wàhálà, kò ń ṣe ẹni tó máa ń jà. Ọ̀rọ̀ physically jà kọ́ ni mò ń sọ yìí. I'm talking about someone who frustrates you mentally. Ó dẹ̀ mọ nǹkan tí mò ń sọ. Àgbà tó ṣe pé a pé ò wà pẹ̀lú wa for the past 4 years láti fẹ́ra wa bọ̀.
No, mo kàn ń try láti wo from another angle. Kọ́ máa lọ jẹ́ ọ̀gangan ló ń stress baby. Yes.
And you don't trust me. Mo mọ̀ mí lánàá kó tó dé ní náà. Ṣé mo ní wàhálà ni?
Yeah, but ṣé mi ò wá mọ òun ni? Tí mo ṣe mọ̀ ẹ́ ni mo mọ òun náà náà.
Well, other people won't take side o. But any which ways, kò sí wàhálà.
Okay, the only thing tí máa like láti sọ náà ni pé you just have to take it easy on her. Obìnrin a máa continue láti máa reshape wọn náà ni. You understand? And no one is perfect, and I'm sure you know that. A kàn máa continue láti máa manage ara wa.
Ìwọ fún ara ẹ mọ̀ mí now. Ó mọ̀ mí. You know say I no get wahala at all. But see the way she's been treating me. Ah, girl, I don't know how long we'll continue. Tí wọ́n náà pé torí pé ẹ jẹ́ ẹni tí mo like ni.
Don't even go there.
Ẹ ṣọ́ lè ṣe sọ́dọ̀ wọ.
Àwọn ọmọ manage ara wa níbi nǹkan tó ti sọ. Gbàgbẹ́.
Sí wàhálà.
Mummy bọ̀, wọ́n múra lọ́wọ́ fẹ́ jáde.
Okay. Ṣé nǹkan tó máa fi kí mi nìyẹn àbí? Kò ní bàjẹ́. Ah, yàrá.
Kásán.
Mummy, ṣé yìí ń bínú sí mi ni? Ẹ má bínú náà, ẹ ṣàmọ̀ pé èmi náà kì í ṣọmọ bẹ́ẹ̀. In all fairness to you, nígbà tí daddy gan pè mí, tí wọ́n report, I was not happy with it. Inú mi ò dùn rárá. Ẹ dẹ̀ mọ̀ pé láàárín èmi àti yín, there is no way that I will speak ill of you. Mo ṣe máa sọ nǹkan tí ò bójú mu nípa yín, kò possible now. Eh? Nǹkan kan tí mi ò ní fi parọ́ ni pé lóòótọ́ lóòótọ́, swearing in tẹ́ ṣe the political party, èmi ni mo sọ pé kíyàwó mi máa wà. And I have my reasons.
Bọ̀dá mi, ṣé ọ̀rọ̀ lẹ́sìn jáde lẹ́nu ẹ̀? Okay, fine, ẹ̀yin wá sí party mummy, a gbọ́ pé ẹ busy. Ìyàwó yín tó yẹ kó tún wá, ẹ tún ní kó má wà. Ẹ ṣe wó gan-an ni mummy ò bá ṣe èyí tó le tó.
Ó má máa dáa fún ẹ pẹ̀lú question tó béèrè lọ́wọ́ ẹ̀ yẹn. Gbọ́ná, ẹ̀ṣẹ̀ wo gangan ni mo ṣe ẹ́? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ gan pàtó tí kò ríra ìfiwá pọ̀ tó báyìí? Bẹ́ẹ̀ ni.
Mummy, mummy, ẹ lè ṣe mí náà. Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi? Kò tí ì sí nǹkan náà tẹ́ lè ṣe tí inú máa fi máa sọ pé kí a pè ẹ ṣẹ̀ mí. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ fún mi gẹ́gẹ́ bí ìyá náà. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Okay, nígbà tá à ń sọ gbogbo eléyìí nísìn, 50th birthday, Ṣé bá jọ ṣe? You know, in fact, mo lè sọ pé èmi ni mo carry everything. Angle yẹn lẹ́ẹ̀kẹ́yìn náà ti wò náà. Kò sí nǹkan tẹ̀lé ṣe tẹ̀lé fi ṣẹ̀ mí o, èmi ń tèmi o. Ìdí tí mi ò dẹ̀ ṣe gbà kíyàwó mi wá, àbí tí mo ṣe sọ fún pé kó má wá sí party yín ni pé ẹ mọ̀ pé everything that has to do with politics, èmi ò like ẹ̀. Mo detest it as a matter of fact. The same thing goes to daddy. Àwọn náà like politics. Mi ò fẹ́ súnmọ́ gathering tí wọ́n bá ti ṣe anything political at all. So because I know that I don't feel safe when I come around, or I'm not comfortable rather, let me not use the word I'm not feeling safe, but that I'm not comfortable. Mo fi pé ìyàwó mi náà ò ní wà safe níbẹ̀ ni mo ṣe ní pé okay, fine, let her not come. Ẹ̀yin ń sìn ọmọ ya street ni ẹ mọwọ́ politics yìí láti ilẹ̀ dáadáa. Tó bá ṣẹlẹ̀ tó máa ṣe hehehe, òun lè má mọ̀ bí tóun máa sá gbà. So that's my reason. Ah, kò sí nǹkan tó fẹ́ ṣe tó fẹ́ fi ṣẹ̀mí náà o. Ẹ má bínú.
Ọ̀dà. Mi ì lè bínú.
Mi. Ẹ má bínú sí mi, ṣe bọ̀.
Exactly what I wanted to say. Bọ̀dá mi Olú, èmi ti jà fún yín o. Mo ti sọ fún mọ́mì pé ẹ lè never sọ̀rọ̀ nǹkan báyìí láì.
At least I'm lẹ́nu kan tó support me now.
No problem. Mo ti gbọ́rọ̀ ẹ̀. Mo ti gbọ́rọ̀ ẹ̀.
Mami, mami, ẹ má bínú. Ṣẹ́gun, ẹ má bínú sí mi. Ẹ lè má dá ìyàwó mi lọ. Obìnrin náà bí ó dà don't take side pẹ̀lú yín anyways.
Ok, mi ì lè bínú sí ẹ torí pé èmi náà ni mo bí ọmọ mi náà sì ní.
Yes.
Kò sí wàhálà.
Okay, ṣé kí n ṣe driver yín kí n gbé yín jáde lẹ́yìn ọ̀sán ẹ̀ báyìí sí?
Mi má worry. Èmi àtàwọn ọ̀rẹ́ mi la jọ fẹ́ jáde.
Ẹ ẹ ẹ kí n gbọ́ àwọn ẹ̀mẹ́kọ̀ọ́ tẹ̀ wọ́n ṣe yẹn.
Má worry. Ó ṣe.
Ìwọ máa wàá rí wàá jìyà ẹ̀.
Béèrè owó lọ́wọ́ yín ẹ̀rọ.
Wàá jìyà hàn fún ẹ lọ́wọ́. Ó lè lọ́ọ́ kí fún ẹ. Màá fún ẹ ìlàjì nǹkan tó bá bẹ̀rẹ̀ ni màá fún ẹ torí pé ó ti misbehave. Ìwọ ò béèrè rárá, màá dẹ̀ fún ẹ. Màá ṣe transfer sí wàá rí ojú ẹ̀ máa já.
Sídí!
Má! Má!
O fẹ́ ṣe orí burúkú ni ọgbọ́n gbà tí mo pè Sídí ni.
Àmọ́ mi mọ̀ ń dá yín lò náà.
Orí burúkú wo lára sínú ilé fún mi yẹn? Mo ní kọ́ rẹ́rọ́ lọ́rẹ́ ẹja fún mi, turkey kọ́ ni mo rán ẹ ni.
Ẹ chicken wings ni mo mọ̀ rà síbẹ̀.
Ok, chicken wings àti ẹja ó jọra.
Ah, ẹ má bínú mọ́ mi, my bad. Ẹja mo rà síbẹ̀.
Tí ẹ fẹ́ yẹ ni, kí nìkan tí mo rán ẹ lọ́jà?
Turkey náà lẹ́ràn mi.
Kí nìkan tó wá rà?
Ńgbà mo dọ́jà, turkey tẹ̀ ràn mí, ibi bíi mẹ́fà mo ti béèrè. Àmọ́ wọ́n ní turkey ti léwó, pé turkey ti wọ́n. Mo wá wò pé kí n mọ̀ra pé kí bá yín dówó kù kára ẹja. Bí ká ti ṣe bẹ̀ náà ni.
Ok, kí ló ṣe fóònù ẹ̀ ńgbà tó dọ́jà ti turkey wọn?
Kò sí ní tó ṣe fóònù mi.
Kí ló wá mú ètò pè mí?
Ìfẹ́ bá yín náwó.
Tó bá ní kí sẹ́ni ó ṣe mí ní sẹ́ni ṣọ́wọ́ bàbá ẹ̀ ni. Mo dẹ̀ sọ pé mi àtọkọ mi jà pé mo fẹ́ try àti package everything kí n fi tù ú lójú ọwọ́ wèrè ni.
Ìmọ̀ pé fẹ́ pákéjì mọ́ mi, mo lérò pé kó wọ́kàn sí àti jẹun náà ni. Ẹ jẹ́ n sáré sí géètì fún dádì.
Darling. O fẹ́ ṣorí burúkú ni, kí ló ṣe? Ẹ kí ló tó ń wẹnu ọ̀nà?
Kò sí nǹkan kan.
Kí ló rí?
Ìrí nǹkan kan, ojú mi ti fọ́.
Orí kankan ó better. Bó ṣe wọ́ ibi ni kò gbàdé lù yín. Ibi ni kò gbàdé lù yín, olórí burúkú olòṣì.
What I do? What's your goal? Ṣé mi mọ fàjà ni? Fipá ní ọkọ wọn ṣe fún wọn. What I do is my own problem. Kọ́nà wọn ṣàánú ìmọ̀ tó ṣẹlẹ̀ gan.
Darling, jọ̀ọ́ torí Ọlọ́run má bínú sí mi. I'm so sorry, I didn't mean it that way. Jọ̀ọ́.
What exactly are you apologizing for?
Mo bínú sí mi, Olúmídé. Mo bínú sí mi, mo dẹ̀ mọ̀ pé torí ọ̀rọ̀ àwọn mọ́mì tó ṣẹlẹ̀ ni. Jọ̀ọ́ má bínú ọkọ mi, jọ̀ọ́.
Come on. Mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ. Why do you do what you do? I just want to know. Kí ló dé tó lọ sọ orú nǹkan báyẹn fún àbúrò mi? Ká Tí ẹ gbà wípé èmi àti ẹjọ́ sọ̀rọ̀ lóòótọ́ lóòótọ́, mo sọ̀rọ̀ fún ẹ nípa family mi. Is it expected of you to go drop those lines hook, line and sinker to them? Damn the consequences? Really? Ah, ṣé kẹ́rù tó máa bà mí láti báyàwó mi sọ̀rọ̀ ni? For crying out loud, you are my better half. Nǹkan tó bá dé láàrin ara wa kò yẹ kó ríta mọ́. So ó yẹ kí n bẹ̀rẹ̀ sí máa sieve ọ̀rọ̀ mi anytime tí bá ti fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, nítorí pé ẹ̀rù máa bà mí kó má bàa sọ fẹ́ lòmí. I am supposed to confide in you in everything I do. Tó bá ṣe rí lọ́kàn mi ló yẹ kí n ṣe sọ fún ẹ. It's also in your place to ensure that tó bá tẹ̀ máa sọ fún yàn at all, if at all tó bá máa sọ fún yàn, kò ní àgbékalẹ̀ gidi. I no longer trust you. Honestly, because ó ti dàbí ẹni pé ọ̀tá mi ló jẹ́ báyẹn sí ni.
Ah, ọkọ mi, má sọ bẹ́ẹ̀. Má sọ bẹ́ẹ̀, mi ò kí ń ṣọ̀tá ẹ̀. You know you can always confide in me.
Really?
Mi nǹkan tó ṣẹlẹ̀ mi rí bí àìdá. Ọlọ́run dẹ̀ rí mi, mi fi ṣàbòsí. Bó ṣe yé mi sílẹ̀ mi ṣe sọ. Jọ̀ọ́, torí Ọlọ́run, ọkọ mi, kò ní ṣẹlẹ̀. I will not do that again, please. Jọ̀ọ́.
Ó rò bí àbòsí. Ó fi ṣàìdá. But I know deep down my heart that ó mọ nǹkan tó ń ṣe. Yes, ó mọ nǹkan tó ń ṣe. Nítorí mo ti mọ̀ pé mi ò lè bínú sí ẹ for long. And that's why you keep frustrating me at every given opportunity. Kódà o, honestly, kódà.
Má bínú, ọkọ mi, jọ̀ọ́. Please, I'm sorry. Má bínú.
Kí ni?
Kò ní ṣẹlẹ̀ mọ́, jọ̀ọ́.
Ẹ ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo ní ṣe bẹ́ẹ̀.
Please, for my sake, come on.
Ti bọ́, ọkọ mi,
I mean, this keeps stressing me. It keeps frustrating me. I don't know what to expect.
I know it will not happen again. I'm sorry.
Ah! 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 Ìràwọ̀.
Ọkọ mi. Kò ní ṣẹlẹ̀ mọ́. Please, hmm? I'm sorry. Kò ní ṣẹlẹ̀ mọ́.
Don't show me pinky fingers. Don't show me pinky fingers.
I'm sorry.
Talking me down.
Mo ti ní kí Sidi bá ẹ ra, so máa lọ kitchen sí I prepare your favorite. So you can eat, then you come back and eat.
Kí tó wá hit likes. Kí n tó tap tap tap.
Ọkọ mi, eh? Go tap.
Tap tap. You, ó ti bàjẹ́.
I love you.
I love you small.
I love me bigger.
God, it's small. I love you small, though. Maybe after the turkey and the like and the tap tap tap. And the ta, ta, ta,
You love me big. Ta ta ta.
If I hear.
Ọlọ́run, seriously, Ọlọ́run má jẹ́ kí n rogun ẹjọ́. Kò kí n ṣe bíi ti lọ́ọ̀yà o.
Before.
Tí ò bá ṣẹjọ́, kí la fẹ́ jẹ? Bàbá
Dìlọ́sì, ẹ kú ìjókòó sá. Mr. Fẹ́mi.
Sídí sídí.
Ẹ ǹlẹ́ sà.
Sídí.
Olúwa ló ní sídí sà. Mọ́mì ní kí n gbé kíní fún yín kẹ́ wọ́n fi panu lọ ná pé àwọn ò tó sóúnjẹ tán láìpẹ́.
CD.
Sọ́lá.
Sà.
CD.
Yes, sir.
Ẹ mélòó ni mo máa ń correct ẹ ń pé kò ń ṣe deluxe káàtì àwa gbà ń pé Fẹ́mi ti di eléré ẹ̀, kò dẹ̀ fẹ́ kí formally. The law ló máa pè é.
Náà ni mo sọ, deluxe.
Tó bá ti mọ̀ pé ò lè pè yẹn, pé ní barrister Fẹ́mi àbí kò pè ní lawyer Fẹ́mi tó bá rántí barrister.
Ó lè jẹ́ àwọn ìlọ ni.
Rárá sá, wọn mi ò lọ. Bẹ́ẹ̀ ni sà. Bí mo sì máa ń pè wọ́n nù, ó ti mọ́ wọn lára. Mo bá pè wọ́n ní ìsìn, wọn ò tó fún mi lówó, wọ́n sì máa ń fún mi lówó náà nù. Ẹ sà.
Sorry, kò wáyọ̀ nǹkan kan lónìí o.
Kí ló dé?
Kò sí ìsọmọ́nì lọ ti rìn ni.
Ṣé ẹ bá mi jà ni?
Báyìí jà kẹ̀, ṣé o gbọ́ pé ìlú le ni?
Ìlú ò lè mọ́ mi.
Nàìjíríà jẹ gbèsè, Àbújá la fi dúró.
Ẹ jẹ́ gbèsè sá.
Ah, ṣé o gbọ́ pé everybody ń gbàwẹ̀ fún ìlú yìí ni? Ìlú yìí ò smile.
Àwọn ìgbàwẹ̀ ń ràn mí. Àìgbàwẹ̀. Bẹ́ẹ̀ ni sà.
Okay, nǹkan tí mò ń try láti sọ ni pé like ìlú yìí ò rẹ́rìn rárá, so you know.
Ẹ̀rẹ́rìn sà.
Ah, hello, what's going on? Ṣé kí n máa ké ni?
Ẹ má lè jù sà.
Mo ṣàlàyé fún yín pé kò yọ nǹkan kan.
Ayọ̀yọ̀ sà.
Really?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ Sidi.
Yes sà.
Get out of here.
Bùrọ̀ Fẹ́mi, ẹ dákun.
Ah, ọmọ yìí ti ń di bẹ́ńbẹ́ń wọn. Ṣé ẹ̀ ní wákè fún báyìí tó máa fi tọrọ owó?
Ìwọ kọ́ ló bàjẹ́ ni. Ní tó bá ti wá ọwọ́ ẹ̀yìn ni o kì í fún lówó straight to
Ẹ bọ̀ ìgbà tí mo dẹ̀ wá sọ pé kò sí ń sìn nǹkan.
A kò ní gbà.
Ó máa lọ dènà díẹ̀ ní wàá rí.
Mi lè wait láti jẹ oúnjẹ ìyàwó ẹ o.
Nítorí tí náà ló ṣe lọ wọ kitchen o. Yeah, apparently. Hey, you were saying something about Lanre the other time.
Uncle Fẹ́mi, Fẹ́mọ́lálà. Ṣe ṣáà enjoy ara yín?
Of course.
Definitely. It's obvious. Ẹ má worry, mo ti ń prepare oúnjẹ sílẹ̀ fún yín, so tẹ́ bá jẹ́ ilé ìtàn in 10 minutes, máa gbóúnjẹ yín wá.
Mi ò lè wait. But meanwhile, àwọn tí mo ti jẹ iná ó ti wà okay. Mo ṣe opportunity kì í jẹun mọ́.
Fẹ́mi, kí ló wí? Ah, don't even go there. Don't go there. O máa dúró, o máa jẹ oúnjẹ yẹn. Má gbàgbé pé wọ́n lọ sọ pé o ti ń miss oúnjẹ star o. Ó wá dé ìbàdàn tán sí wá sọ pé ò ní jẹ. As a matter of fact, àtìgbà tó ti sọ fún mi pé kí n sọ fún un pé òun bọ̀. Jíjí tó máa jí láàárọ̀, èmi ò rò bí ó ṣe good morning sí mi. Kitchen ló gbà lọ straight. Ó ní kí Sídí má wọ kitchen kóun lè dáná fún ẹ. So lẹ́yìn gbogbo wàhálà tó wá ṣe, wá sọ pé ò ní jẹun.
Special
Ọmọ tó ní. Ọmọ ẹni tó ní.
For a special visitor.
Oṣù ara.
Wo ọkọ mi, ṣé tẹ̀lé gbogbo ilé ìtàn Fẹ́mi sọ yẹn? Na scopy. Uncle Fẹ́mi. Ṣé Uncle Fẹ́mi máa ń yó ni? Ah ah. Kò sí nǹkan tó Uncle Fẹ́mi ò lè jẹ. Tó bá fi gbogbo inú ilé, both downstairs and upstairs, kó fi ṣe oúnjẹ, Uncle Fẹ́mi máa parẹ́. Kò sápárí tí òun like oúnjẹ. Ah ah. Uncle Fẹ́mi. Wọ́n like oúnjẹ bí. Ẹ̀rí wọ́n ti sáré gbogbo ẹ̀, àwọn eegun yẹn gan ti rù. Ṣé kòkò ní ní àjẹgúnjẹran? Turkey tí mo ní kí Sídí gbé wá gan, mo ti feel pé obviously èmi méjèèjì ló máa jẹ, but from the look of things, Uncle Fẹ́mi nìkan ló bá tù pẹ̀lú ẹ̀. Barrister FM, no problem. Enjoy yourself. Feel at home lélẹ̀ o.
Okay.
Uncle Fẹ́mi, àbí ó ṣòkì ṣé kí n máa yín mú juice tó tutù?
No, I don't think that's the case. Ọ̀rẹ́ o need the turkey sí, right? Huh? Okay, no.
Lọ Uncle Fẹ́mi nǹkan méje.
Ah.
Anyways, mo ti set dining, so kí n kàn gbóúnjẹ sórí table, tẹ́ bá ti ṣetán kí n bá mi sálẹ̀. Ṣètìgbọ́ ẹ jẹun lọ, ẹ feel at home, ẹ ti fẹ́ parẹ́ gan. Uncle Fẹ́mi.
Ṣebí apọ̀jù ohun gbogbo kò máa ra. Chọ́chọ́ kiri chọ́chọ́ ń kó ní sí wàhálà. Ṣebí bójú bá rí yóò yẹ kẹ́nu kó dákẹ́. Gbogbo ohun tójú.
Olúmídé, Olúmídé, jọ́bọ̀ ló bínú lọ sí, níbo ló bínú lọ?
Star, o ní ẹ̀kọ́ rárá. Ó dẹ̀ possible kó jẹ́ pé wọ́n kọ́ ẹ, o kò choose láti má gbẹ̀kọ́ ni.
Èmi?
Yes, you.
What do you mean by mi ò ní ẹ̀kọ́ rárá?
What don't I mean?
Kí ni nǹkan tó ń jà sí gangan? Pẹ̀lẹ́ o, olùgbèjà ọmọ òrukàn. Uncle Fẹ́mi tó ń jà torí tiwọn, ọlọ́rọ̀ mi ni wọ́n náà, a máa ṣeré dáadáa. This is not the first time tèmi àti wọn máa ń joke. So why you suddenly taking my words as a big deal?
What kind of joke is that? Eh, Irawo? What kind of joke is that?
Pẹ̀lẹ́ òṣùpá.
So you feel that you can talk to anybody anywhere at any time. Ó wá sọ pé mò ń rán ẹ sílé. Tí wọ́n bá wù ọmọ tí wọ́n kọ́ àbí ọmọ tí wọ́n tọ́ rẹ ni, ṣé wàá lanu ẹ̀ pàkà wàá máa bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ báyẹn ní àwọn? Would you?
Olúmídé, Olúmídé, mo fún ẹ nìyẹn. But let this be the first and the last time. Tó bá tún ever rán mi sílé, mo máa dá padà fún ẹ nílọ́pọ̀. Máa rán ẹ sílé ASAP. Ṣó ti jẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé wọ́n kọ́ èmi? Èmi ò dẹ̀ kí n like any small thing sìn. Wàá ti sáré máa rán mi sílé, yé bàbá mi lẹ́gbẹ́ ni àbí ìjà mi? Tó bá ti ń lọ sí kó má padà wálé mọ́, òun ni kó máa gbé. Ṣó ti gbọ́?
And you think I'm going to be surprised? Hmm?
Ó dẹ̀ ń lọ lóòótọ́.
Yeah, oh, you think I'm going to be surprised pé o máa sọ̀rọ̀ sí mi anyhow?
Olúmídé, òṣì ló ń ṣe o. Ẹ baby, òṣì ló ń ṣe o.
Òṣì yẹn náà ló máa pa ẹ́.
Wàá bá mi nulẹ̀. Tó bá ti ń lọ bẹ́ẹ̀ òun ni kò gbà lọ́kọ́ má wà lọ́wọ́ mi lámi.
No, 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 Olumide, don't tell me that. Ó rádúró ọ̀rọ̀ tó sọ sí mi ni. Mi kì í rí ìrìn wọ̀ sí mẹ́. Òyàwó ẹ̀ tó ṣe ń bá mi sọ̀rọ̀. Ó sọ fún mi pé èmi ń jẹun bí ẹni tí ò tí ì jẹun láti ọ̀sẹ̀ kan, really. Lórí pé mo kàn like mo kàn fẹ́ràn sẹ́nu kí n kàn jẹ turkey díẹ̀, ìyàwó ẹ̀ ó lanu rẹ̀ ń bú mi bẹ́ẹ̀, ń wojú mi, ó ń bú mi. Tó bá tẹ̀lé pé mo níyàwó nínú ilé ìsìn, àbí à kí ń dáná, àbí mi kì í jẹun nínú ilé mi. Torí pé mò ń jẹ turkey. Ah, no, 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 kò tọ́ síyàwó ẹ lẹ́nu mẹ́rin.
Fẹ́mi, Fẹ́mi, ṣorí ọmọ àlèyàn ló máa ń rínú tí ò kì í bí. Tí o bá bínú, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, but Ọ̀rẹ́, ó yẹ kó understand now, Fẹ́mi. As a matter of fact, sórí bó ṣe ń step out báyìí, mo lọ báwí seriously ni. Yes, at some point mo bẹ̀rẹ̀ sí rò pé, ah, kí ló mú tó ń sọ̀rọ̀ sí ẹ? Ṣé nítorí pé ó expect pé as at the time tóun fi jáde, turkey kan lásán ló yẹ kó ti jẹ, ó wá ti jẹ méjì in the process. Bóyá yẹn ló fà á tí ó fi bínú tó báyẹn ni o. Mo ń ro, mi ò ríro pé àbí nǹkan tó fà á nìyẹn ni.
Can you imagine, máa gbọ́ nǹkan tí wọ́n náà sọ jáde lẹ́nu pé ó expect pé ẹ̀kan ló yẹ kí n ti jẹ nínú turkey yẹn, so méjì ni mo ti jẹ nílé ọ̀rẹ́ mi. So nǹkan tí wọ́n náà ń try láti sọ fún mi sí ni pé mo lo super pen nígbà tí mo ń jẹ turkey méjì at a go, right?
That's not No,
No, nǹkan tó ń gbìyànjú àti sọ fún mi ni ẹ we style now. Ọgbẹ́gbẹ́ ló fi try láti tọ̀rọ̀ ẹ sí mi lára. So ó fi pé bóyá mi ní grab ẹ pé èmi náà mò ń jẹ turkey méjì láàárín ìṣẹ́jú 2.
Fẹ́mi. Fẹ́mi.
Right?
Fẹ́mi, you chop two turkey in 2 minutes, àbí you no chop two turkey?
No, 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 it's not funny anymore. No, nílé ọ̀rẹ́ mi.
Bàbá, ṣé you chop two turkey in 2 minutes, àbí you no chop two turkey?
Mi wá understand bóyá òun wàgbó nígbà tí mo jẹ ni, because èmi ò tẹ̀lé rántí.
Torí
Because mo mọ̀ pé ẹ̀ẹ̀kan tí mò ń jẹ gan mo lò rárá, màá sì lè tó bóyá bíi 6 minutes lórí ẹ̀. Yes na, jẹ́ ká fi ògùn yẹn lẹ̀ short of time la fi máa sọ ni.
Okay, fine, fine, it's fine. Let's put that aside.
Kò funny now.
Nígbà tí mo bá fà, okay, ọmọ nǹkan tó ń tẹnu mọ́.
Kí ló ń tẹnu mọ́?
Ó jẹ́ kó máa yé mi pé okay, ẹ pàdé òun ni ẹ nǹkan tẹ̀mí jà lé lórí yín sìn kò ní bínú lé lórí. I'm look at you here now.
Ta ni ò ní bínú lé lórí? Ta ni ò ní bínú lé lórí, mẹ́rin? Sọ fún mi, ta lẹni náà tí wọ́n máa fi ẹrú lọ tí ò ní bọmọ jẹ́? Àwọn nǹkan tó ń fa sí finish láàárín èmi àti ẹ̀ náà nìyẹn náà. Tó bá ti di pé ibi tó ti ń ra ṣúgà ló ti ra gàrí, sí finish máa wà ń bẹ̀.
Ah, kí ló tún kàn pẹ̀lú pé ibi tó ti ra ṣúgà pẹ̀lú ibi tó ti ra gàrí? Ṣé wọ́n lè ra gàrí àti ṣúgà ní same place ni?
Kò possible.
It's for convenience.
No, tó bá fẹ́ sí finish, kò yẹ kó rà níbì kan náà.
Why?
Yeah, because ó yẹ kó ra gàrí lọ́tọ̀, kó ra ṣúgà lọ́tọ̀ ni. So that wọn ò ní mọ̀ bóyá gàrí tó ra yẹn, ẹ̀bà ló fẹ́ fi tẹ̀. So meanwhile, ṣúgà tó rà, ó lè jẹ́ pé ó fẹ́ fi mògì ní mẹ́rin.
Àbí kò fẹ́ fi mu custard.
Any which way.
I totally understand. But Fẹ́mi, Fẹ́mi, láàárín mi àti ẹ̀, wàá gbìyànjú láti gbé kinní kúrò lọ́kàn.
Ah, no, no, no.
Torí ọmọ kan tí ọmọ kan ṣe ni pé kò sí ẹni tó máa rínú lẹ̀ tí ò ní bí. I'm not disputing the fact that you're pissed about this. Mo dẹ̀ ti bá wí, má bínú. Ṣé bí ìwọ náà ló máa ń sọ fún mi pé, ah, obìnrin ni kí n mọ bí mo ṣe máa bá a lò and all that.
Eléyìí yàtọ̀. Mi ò fẹ́ bínú fún ara mi, mo ń try láti manage ara mi pé kí n má bínú, but inú ń bí mi.
But mo bínú on your behalf lánàá already now.
Mo ń try láti gbé kúrò lọ́kàn, kó kúrò lọ́kàn mi. Tí mo ṣe ń gbé kúrò lọ́kàn, ó ń lọ sínú orí mi. Mo ń gbé kúrò lórí, ó ń wá sójú mi. Mo ń picture ẹ̀ tí n ṣe ń bẹ sọ̀rọ̀ yìí tí ìyàwó ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀.
Ó dá, má bínú.
Ah, no, no, no.
Má bínú.
Mo kì í rìnrìn wọn sí o.
Ah! Ọmọ ọsàn ló ń kó pópó báyẹn, honestly, honestly.
Ọ̀rẹ́, ṣé kí n sòótọ́ fún ẹ?
Kí ni ẹ?
Ṣé kí n sòótọ́ fún ẹ? Sérékodé lọmọ yẹn o. Ìyàwó ẹ̀ yẹn, sérékodé ni.
Kí ni ìtumọ̀ sérékodé?
Yeah, sérékodé ni obìnrin tó bá ti bẹ̀ jù, tó bẹ̀ tí ò wà ní làákàyè. Obìnrin tó bẹ̀ tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó ń sọ ó lè túlù yàtọ̀ sí pé ó máa túlé. Sérékodé ni wọ́n máa ń perú wọn. Wo, sérékodé lọmọ yẹn o.
So baba just dey one corner now, stray bullet just dey meet me anyhow nítorí pé mo fẹ́ ẹ mo torí mo fẹ́ star.
Torí pé o fẹ́ sérékodé. Bí tó ti ń ṣe mistake ni. A ní kí ẹ má pè ní ìràwọ̀ mọ́, ìràwọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọ̀gá lóṣùpá. Sérékodé gangan ló yẹ kó máa pè é.
Èmi máa wọ̀n ẹ̀ kó tiẹ̀ bó dẹ̀ ṣe é mọ́ báyìí sìn. Ṣé o máa mu tíì sí àbò ní mu?
Mi ì lè mẹ́ anything man. Tí bá mọ mi gan sìn, ó máa máa gbóná.
Ó yìí ń bínú
Mo ń bínú man, mo ń boil.
Ẹ káàbọ̀ sà.
Pẹ̀lẹ́. See this koko.
Daddy, daddy.
Ó ní kọ́.
Bye sir.
Ilé ìtú ẹ lára o.
Ah, bẹ́ẹ̀ ni, daddy.
You are looking very beautiful.
Thank you, daddy. Thank you, daddy, sir.
Daddy. Ẹ jọ, ń bọ̀ lẹ tí ń bọ̀ tẹ́ di gbádàgbọ̀n, ń bọ̀ lẹ ń lọ?
Ìbọ̀rọ̀ létí ṣáálá ni. Tó tiẹ̀ wà, ó ní manners, ó mọ nǹkan kan ṣe. Èyí náà dúró síbà nísìn. Ó tiẹ̀ rí pé mo dé wà kọ́kọ́ kí mi wà ṣàpọ́nlé dáadáa. Ń bọ̀ rí àtẹ́bà, ń bọ̀ rí mọ́ ń bọ̀ láti mú ni. Ó tiẹ̀ máa gbé kalẹ̀ ọ̀rọ̀. Ọmọ ló ń ṣọ̀rọ̀ ajé èèyàn tó dúró síbẹ̀ tó bẹ̀ foolish question.
Ah, mo mọ́ mi sí yín, daddy o. Mo máa ń sọ fún mọ́mì gan pé mo mọ́ mi sí yín pé báwo ní bá bọ̀ wá o, wọ́n ní ẹ̀ tó wá o, ẹ̀ tó wá o náà ni.
O ṣe. Èmi náà mi sí. Ilẹ̀ kí ló ń lè fún?
Daddy, ìtẹ́ ẹ dé yìí.
Yes.
Kò sí ní tà tí sọ́ọ̀kì sínú fíríjì wa.
Okay.
A ní òfìò, a ní àsáró, a ní mọ́sà.
Daddy mi ò kì í jòfin, wọ́n ń ṣẹyẹ.
My bed.
O ṣe.
Ọ̀rẹ́ daddy.
Ṣe di wọ́nrọ̀wọ́nrọ̀ iná ò tí ì lọ.
Daddy, daddy.
Ọlọ́run bá fẹ́ lálàáfíà.
Ah, ó sì ti ń kó lára mi o, ó sì ti ń kó lára mi.
Olúwa Ṣe é ṣe bí Ọlọ́run bá pọ́n ẹ lé.
Sídí, wọlé lọ jàre.
Ojú òní tẹ̀. Tí n bá ti balance tí mo fẹ́ jẹun, àkọ́kọ́ fọ yìí.
All right, daddy.
Mo dẹ̀ bẹ́ẹ̀ mú nǹkan bọ̀.
Ìgbọ́kú yín bá mi. Ẹ mọ̀ lọ rẹ mọ̀ bọ̀ rẹ mi.
Àbí o ṣe, o ṣe, God bless you.
Bàbá ìyàwó, ìyàwó fàdá.
O ṣe. Ẹ ẹ irọ́, bá gbé bá gbé.
Ẹ jẹ́ n gbọ́dọ̀ sínú rúùmù yín sẹ̀.
Ẹ jẹ́ kó gbé o.
Kó gbé lọ sí kí ló mọ̀ tó wà ńbẹ̀.
Má lọ fojú rí kúrì tó wà ń bẹ̀ yẹn lórúkọ Jésù, ojú kejì ò ní padà lọ pàdé kejì lọ́nà.
Sídí, ẹ bá gan lẹ́bàá.
Ṣe mẹ́sàn-án.
Gbà
Bàbá o.
Ó gbọ́dọ̀ tú ẹrù yìí. Ó yẹ pé ó má lọ máa tú ẹrù lẹ́yìn God bless you.
Ó ti yé yín dáyìí. Ó ti yé yín máa o.
Papa ni papa.
Pikin the pikin.
Bàbá ìràwọ̀ tó já.
Bàbá star star ni. The father of a star is a star.
Níbo lẹ tí wọ́n ń bọ̀ báyìí, daddy?
Kí ló ṣe ìràwọ̀? Máa gbé memory ẹ̀ka náà. Kí ló ṣe ẹ́? Ẹ́ mo ṣàlàyé fún ẹ, mo ní ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe party. Tí n bá bàbá ṣínà, tí n bá dẹ̀ lọ party ẹ̀, màá sùn lọ́dẹ̀ lórí ilé wọn yẹn náà máa ń rùn náà, but at least màá manage ẹ̀, màá sùn bẹ̀. Tó bá dẹ̀ di ijọ́ kejì, màá máa bọ̀ níbí báyìí, màá yàwọ̀ ẹ̀ kí n tó lọ, at least ó ti pẹ́.
Ẹ má bínú, daddy, mo ti gbàgbé ni.
Ìmọ̀ tó bá rò.
Ẹ dẹ̀ pẹ̀lẹ́, ẹ kú àbáṣe.
Àwa nìyẹn.
Báwo wá ní party yẹn, ṣó dùn?
Ó dùn okòrò náà, just the mixture of two, ó dùn okòrò. Kò ń ṣe party gidi, kò ń ṣe party gidi kan náà. Ó mọ àwọn party kí wọ́n má lágbára kọjá èèyàn 100, máa lọ pè wọ́n 500.
Kọjá àyè.
Ẹ mọ̀ kí wọ́n lọ gba hall kékeré, káwọn èèyàn wà níta kan máa ṣe pé ǹjọ́ party, irú party ó lè burúkú tí wọ́n ṣe náà. Then even before the party, bàbá Ṣínà, mo sọ fún agbára ò ká party, ó yíya 250 lọ́mì, ó fẹ́ fi san 290, ní mo bá tó máa
Daddy, báwo lẹ́yìn náà lólówó èlé?
Ẹ ah, máa ṣe yẹn náà wọ́n pé mi pé wà anything owó. So ó ṣáà sọ pé ká ṣe party yẹn, then kò lè ṣe lẹ́yìn mi because èmi máa ń bá plan gbogbo nǹkan, ó mọ̀ pé láti ilẹ̀ náà kò wá organize, so èmi máa ń bá plan yẹn. So àwa dé party yẹn, ó tiẹ̀ ti kọ́kọ́ fẹ́ máa dùn díẹ̀, fẹ́ máa dùn díẹ̀ díẹ̀, ní mọ́tò bá ń dé, ló ń kó àwọn èrò yìí dé. Mo mọ̀ pé ìyàwó méjì ló ní.
Yeah, mo rántí.
Ìyá first wife, ìyá Ṣínà, second one tó wá fẹ́ lè nídìí ẹ̀ ti ṣe olóṣó rí, ó yẹ kó mọ̀. Olóṣó ni ẹ́. Even wọn ní vice chairman àwọn olóṣó nìbàdàn tẹ́lẹ̀ kó tó wá sẹ́kọ̀ọ́. Nọ́bà ní àwọn cab ló wá bẹ̀rẹ̀ sí ní já àwọn olóṣó lẹ̀, ló ń já àwọn olóṣó lẹ̀, ló ń já àwọn olóṣó. Àyè tí ìyá Ṣínà filẹ̀ fún àwọn ọ̀rẹ́ ẹ̀, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ second wife wọ́n ti lọ jókòó sí gbogbo bẹ̀. Bí wọ́n ṣe dé ní ọ̀dẹ̀ kó máa ṣe bí wèrè ni. Ó kọ́ bẹ̀rẹ̀ sí ní dá pẹ́ kó bẹ̀rẹ̀ sí ní ẹni sùúrù, ẹni sùúrù, kò dáhùn. Tọ́pẹ́ náà jáde báyìí, ó lọ support ọmọ ìpé wọn dẹ̀ ní làákàyè, bàbá Ṣínà kò ní làákàyè, ó lọ support Ẹ̀yẹ, ó lọ support Ìyàwó ní inú ṣe bí ìyá Ṣínà dẹ̀ rí time kan báyìí kó tó wá láti lù wọn.
New signing. ìyàwó olóṣó.
Àwọn tó máa ń kiri kíní ẹ̀ tó ó náà ti kiri àgbórí, ah, tó bẹ̀rẹ̀ wèrè báyìí. Party yẹn, Ọlọ́run ló ní kí n wà ń bẹ̀, èmi mo bá wọn paná ẹ̀.
Ọ ah, ká ṣàbàdúgbò fọlọ́.
Uncle Olumide, báyìí pọ̀ rẹ̀ ń ti sọ fún mi pé ẹ̀yin méjèèjì lè jọ máa ń bí, màá ti bá yín mú pretty lady kan dání.
Eh? Eh? Kiss, kiss, kiss? Ah, no, okay. Kò okay. Wo kí ni mo fẹ́ fi pretty lady ṣe?
Ló ṣẹlẹ̀?
Yes.
Kó o ti wọ́n mú ni náà. Kí ló dé tó embarrass me now?
How?
Ojú ń tì mí tó ṣe ń sọ̀rọ̀ yẹn náà.
Ah, kẹ́rẹ́.
Níwájú ẹni tó jókòó, ó ní kò ń fún ẹ lọ́mọ ọdẹ. You no be, àbí you be O?
I dey off.
Kò funny, kò funny, kò funny at all.
Ẹ̀yin náà ti rí bí Fẹ́mi ṣe ń ta yín sí, máa bá yín pọ̀ rẹ̀ mi sí.
Ah, ah, my dear, ṣorí, mi ò fẹ́ kó waste call card. Besides, wọ́n ti sọ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn sìn, àbúdọ̀ máa pẹ́ jù lórí fóònù. Gbogbo kata fi tẹ fóònù yẹn náà, ọwọ́ máa máa ròyàn. For now, mo wà ní off. Now, there's something I need to let you know.
Okay.
Hmm? Èmi àti ìyàwó mi, a wà ní routine, my wife and I only. Onígbà tó máa expire or tó bá ti expire, I will come back for the baby.
Set àwọn Mary, Tóbi Maria, ọmọ Ọlọ́run tó ń lu mímọ́. You don't need all these things. O lè máa jẹ̀bà all the time.
Okay.
Kò máa jẹ rice. Tó bá ń jẹ rice, ó máa ní láti jẹ wá. Ṣé máa máa jẹ wá lójoojúmọ́ ni? Come on. Ó mọ nǹkan tí mi ń sọ náà.
Bó lè mú yàn yàgbẹ́ lóòótọ́.
Bá mi bá pọ̀ mọ́ máa rí kí.
But for real, for real, kò disturb ẹ̀yin àti ìyàwó yín o.
Àbí?
Ẹ máa ní less than ní kọ̀ọ̀kan náà.
My dear, I'm on a nice time. But you see this your man is a smooth operator. Smooth operator.
Yeah, ó máa máa rí ẹ wípé, like your eye no open at all. Why you dey do like this?
Ẹ ṣe person wey your eye no open dey open beer?
Bí ẹ yàtọ̀ sí kíní tá à ń sọ yìí náà. Nǹkan tó bá yẹ kó mú mi sí má mọ̀ tí lè, ó máa pa ẹ́ lórí. I'm telling you.
Baba, oh, má worry, má ṣe yọnu. I will come back for training. Ọ̀túnba Turkey.
Hey, ó ga o.
Daddy.
Ah, ká má parọ́ ìràwọ̀.
Ìwà àtọkọ ẹ ẹni ojú kòkòrò mọ́tò. Ṣé wọn pé different people ní life, ó máa ní nǹkan tó máa ń like. Àwọn tó wà ní Lagos Island yẹn, wọ́n máa like ṣé ní gbangba, wọ́n máa like lace, àwọn míì máa like gold, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ọkọ ẹ̀, kí ló dé wá kó mọ́tò ìjọba yìí? Ṣé ẹ̀ ń rà ni àbí akàn?
Mọ́tò yóò pọ̀ jù náà, daddy.
Kò pọ̀ jù. Kò pọ̀ jù báwo? Tí wọ́n bá sọ pé kò pọ̀ kẹ̀, eléyìí pọ̀ náà. Mọ́tò white yẹn ńkọ́?
Ìyẹn náà wà.
Ìyẹn náà wà. Àwọn èèyàn Ọlọ́run wà nìyẹn. Ok, ká wá sọ pé ẹ tiẹ̀ wá ní mọ́tò mẹ́ta. Ìgbà tó kọ ẹ ń jáde, ṣé ọ̀kadà ló gbé ní àbí Uber?
Ó ṣe máa gbọ́ ọ̀kadà. The other car ló gbé náà, Lexus yẹn.
Ẹ tún ní other car.
Ẹ wo daddy, ẹ fi mí lẹ̀.
That is about four cars.
Tó pọ̀ jù ni.
Ó ti pọ̀ jù. Ọmọ tá a máa ṣe, ó ti ọmọ tá a máa ṣe. Ìgbà tí mo ti dé, ni mo ti ń wò pé ṣó pọ́n mi lé odindi bàbá ìràwọ̀ kí n máa di ẹrù bí alábàárù láàrin ayé. Ẹ mi gbé báàgì lẹ́ẹ̀kan yẹn, so at least èmi náà bóyá kí n tiẹ̀ bó jẹ́ small car yìí kó bá ń bọ́kọ̀ ẹ sọ̀rọ̀, ká ní pé ó pé 400 ní.
Small car dà.
350 ní ká ló pé 400 mi ní tọwọ́ lọ́wọ́ bọ̀ bóyá jẹ́ 350 ẹ mọ̀ pé anything 50 òun ṣe nǹkan tó balance.
That's true.
Ẹ 350, so kí n kàn kẹ́ fún mi yẹn kí mi máa rọ̀ fún ẹ, so màá lè so màá máa bóyá ìwà ní sí maintenance pọ̀ láì mo ti look round, but máa I'll do it.
Ẹ ṣe dọ́fẹ́.
Láì ṣe kínní.
Ẹ̀yẹn máa fast kẹ́kọ̀ọ́ dọ̀fẹ́, tẹ́ bá dẹ̀ ti lọ kẹ́ gbé mọ́tò yẹn dání, kẹ́ méjèèjì dọ̀fẹ́.
Kí n kàn bẹ kí n padà síṣẹ́ mọ́mí àárọ̀, olè tó máa ń jà yẹn, ọmọ àlè ni.
Daddy, ẹ wo, ẹ fi mí sílẹ̀.
Ọmọ àlè. Èmi kẹ́mi dọ̀fẹ́.
Ẹ ti gbàgbé pọkàn mi ra 18 passenger fún yín.
Ó ní kí n máa fi yẹn ṣe business ní náà.
Ẹ ń bọ̀ ló wà.
Ó wà lórí odó ibi tó wà náà. Ṣé mi mo bá gorí odó ni? Ṣé bí àwọn ẹ.
Ọlọ́run á tọ́jú yín. Ṣe ti ẹ wo ọkọ mi náà ló dé.
Paris tánù. Daddy ló dé o.
Ó tiẹ̀ dá. Má mi ò ní kó bá mi dá sọ̀rọ̀ wa o. Let him come. Kí máa tẹ́lẹ̀.
Ẹ̀ ń post, ẹ fẹ́ ya fọ́tò ni.
Ká ah ẹ ẹ tún ní this brand again.
Ẹ káàbọ̀, daddy.
Máa lọ. Báwo ni?
Ọkọ mi.
Báwo ni iṣẹ́? Kí ló dé ojú ẹ yóò smile náà? Ṣé mi àti ẹ ń jà ní àbí àti ríra tẹ́lẹ̀? You are not happy to see me, àbí what?
Ẹ sà, inú mi ò ṣe nídùn tí mo bá rí yín. Ó kàn rẹ̀ mí ni, then ó ní case kan tó wà lọ́wọ́ mi sìn, òun ló ń jẹ́ kí gbogbo orí mi kún báyìí.
O lose case?
No sir, mi ò lose case. Mo ní wọ́n gbé case kan wá, so case yẹn ló fún mi ní pressure, kò jẹ́ kí n wà concentrated at the moment.
Okay.
Yeah, so mo fẹ́ wọlé lọ kí n lọ freshen up, sir.
Okay, jọjọ kó tó lọ, please, má bínú. Yọ̀rọ̀ mọ́tò yìí ni mò ń discuss.
Daddy, ò fẹ́ lọ freshen up.
Jẹ́ kí n bá sọ, jẹ́ n bá sọ, kò ní take time. Má bínú jàre. So nǹkan kan ni mò ń dá dúró díẹ̀. Àmọ́ mo dẹ̀ mọ̀ pé láti gbà tèmi àti ẹ̀ ti mọ́ra, alápọ̀nlé ni mo jẹ́ lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run máa pọ́n ẹ lé. So mo kàn sọ fún ọmọ mi sìn pé ah, men looking at the compound, ṣó dáa kí bàbá ìyàwó barrister lawyer kí máa gán faragan gbẹnu ẹ̀ bọ́ sí kóró pé bàbẹ̀ bọ́ sí márúwá pé àdébò tẹ̀ jẹ́ ilé ìkẹpawọ́pọ̀ kẹ fún mi, èmi á lọ ṣe gbogbo general body work ẹ̀, so just to dash me this one. Eh?
Yes sir, like I said, brain mi ò settle at the moment. Ẹ jẹ́ kí n lọ freshen up, bí a máa sọ̀rọ̀ pẹ̀lú later.
Okay.
Sorry, darling. I'll meet you upstairs.
Okay.
Bára wo? Kí ni gbogbo ilé?
Bẹ́ẹ̀ni, òṣìṣẹ́ ń jọjọ, ìwọ náà ló gbé mi lé lọ́wọ́.
Lọ́nà wo?
Ọkọ yìí very proud. Òun ló dé ẹ̀ tó lose case yẹn. Ṣé mo ní kó lose case ni? Kò mọ case, kò mọ anything. Pé danger engagement yẹn nìyẹn tó ná ₦100 níjọ́ engagement. Ẹ tó fi kúrò nípa tí gbogbo bọ́ọ̀dù 100 naira tó mú wa kò ná tán. Ó ní ó náà.
Ẹ daddy, ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe.
Kí ni wọ́n ṣe?
Ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe.
Ṣo fẹ́ lù mí ni?
Ẹ já lọ àbí kẹ́ máa lọ lé yín.
Àwọn òkú ọkọ̀ Àwọn òkú ọkọ̀ òṣìṣẹ́ kó sínú ọgbà náà.
Darling!
Ṣé gìlì wá jẹ́ Benz gìlì? Ṣó jẹ́ ń tán ń lò? Níbi tí àwọn ml wà, GLK ẹ̀ ń lo gìlì. Òṣì ọkọ̀ lélẹ̀. Ó ní kárí àtọ́ ìbẹ̀kù òṣì. Gbogbo nǹkan tó bá gbà ni màá fún mọ́tò yìí, máa kó ń gbà. Kó jẹ́ disappear náà ni it's going.
Bàbá.
Ah! Ìsíní wá wá wá.
Ẹ má jẹ́ wá ẹ̀.
Òwèrè ti dé olóṣì. Mo fẹ́ lọ bá wèrè nílé. It's okay.
Ẹ ǹlẹ́, ó ti yé yín. Yóò dáa fún yín. Bàbá àwọn ọ̀n fẹ́ràn fàájì.
Ẹ lòlúkú bóò ni?
Ọkọ mi.
Yeah.
How are you?
I'm alright.
Tún ṣe bínú sí mi, Olúmídé.
Bínú. Mi ò bínú sí ọ. Just mi ò bínú sí ọ.
Then kí ló wá dé? Why you giving me attitude? You are not looking happy as well.
Well, for the attitude, it's not about you. Case kan tí mo handle lọ́wọ́ ló ń fún mi ní tough time actually. Òun ló ń bother gbogbo mind mi, honestly.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ó dà pé mo ti sọ fún ẹ rí náà, case man tí ó ṣẹ̀ṣẹ̀ pàyàwó ẹ̀ yẹn. Ló ń really fún mi tough time lọ́wọ́ ni. And it's, I don't know.
Kò yé mi o. Lórí tẹ̀ ń pẹ́ lórí ẹ̀. Èèyàn pa ìyàwó ẹ̀, kí ló tún kó ẹran lẹ́wọ̀n straight? Kò sí case yẹn náà.
Ràn lẹ́wọ̀n. Kí ló wá dé tí wọ́n wá contract a very good lawyer like myself? Kò lè lọ sẹ́wọ̀n. My duty as his lawyer is to ensure pé kò lọ sẹ́wọ̀n at the end of the day. And nǹkan tó ṣe gbà mí nìyẹn, so èwo làbọ̀rọ̀ jẹ́ kó lọ sẹ́wọ̀n. Kò lọ sẹ́wọ̀n náà.
Okay.
Yeah.
Okay, so wọ́n ló fẹ́ defend ẹni tó pa ìyàwó ẹ̀. Kó dẹ̀ máa lọ scot free.
Okay, tó bá ṣẹ̀wọ̀n sí, then what is the essence that I'm involved in such case?
Yeah, I understand.
Don't mọ̀ pé find is something mélòó mélòó rẹ̀ tí mo ti win orú àwọn cases báyìí tó yẹn náà ṣe gbé wá sọ́dọ̀ mi, and he has paid a lot of money, so.
Ó ti yé mi. I understand. Yeah, well, if that's the case, don't worry about it, darling. Hmm? Have you forgotten your barrister Olumide? You got this, and God will be with you. Hmm?
Ah, mi ò, mi ò.
Yeah, okay, so ìgbà wo lẹ wá fẹ́ bẹ̀rẹ̀ case yẹn báyìí?
Oh, a ti bẹ̀rẹ̀ already. The final sitting is in 3 days' time, so.
Oh, okay.
Yeah.
Ẹ kò sí wàhálà, ọkọ mi. Ọlọ́run á bẹ̀ ṣe.
Yeah.
Ṣe. As usual, you come out successful.
báwo ṣé o ti dáná fún wọn dáadé ṣá?
Yes, Sídì tí ń prepare oúnjẹ fún ọ. Kí ni ìwọ náà máa jẹ?
Oh, for now, kí n má parọ́ fún ebi ò tiẹ̀ pa mí, but let me freshen up first and mo ní system mi gan wà. Okay.
All right, darling. I'll wait for you downstairs. Hmm? All right.
Ìyá mi ò pé nígún ó jàre pé lẹ́gùn ọdún wádé máa kásọ ló. Ṣé a kásọ lórí?
Sídí, mo ti ń jáde.
Yes,
Make sure pé breakfast daddy ti ready o. Kan tó jí. Ṣùgbọ́n kó máa ń like plantain àti garden egg for breakfast.
Mo rántí ẹ jẹun ni mà.
Mi ò jẹun.
Mọ́mí ń bolẹ́ lọ mà.
Ibi tó rán mi.
What happen? What go on? Kí ló dé? Ibi tí mọ́mí lọ wà important láàárọ̀ inú wọn yìí jáde láàárọ̀. Why the kọ̀ra? Kí ló fà kan mọ́mí náà? Ok, ọ̀dà nígbà wọn ṣe. Ìyá mi ò pé nígùn jàre pé nígùn.
My lord, I have a witness against Mr. Onifade. I'll be glad if you permit me to bring her in.
You may call her in.
Ṣé Kristẹni ni àbí Mùsùlùmí?
Kristẹni ni mí.
Good. Yeah. Ẹ máa wí tẹ̀lé mi. Èmi.
Èmi.
Ẹ dárúkọ yín.
Akínrínmi Star Ọmọwùnmí.
Gbogbo nǹkan tí mo wá sọ nílé ẹjọ́ ilé ni.
Gbogbo nǹkan tí mo wá sọ nílé ẹjọ́ ilé.
Òtítọ́ ni.
Òtítọ́ ni.
Kò sí irọ́ ńbẹ̀.
Kò sí irọ́ ńbẹ̀.
Kí Ọlọ́run ọba kó wà pẹ̀lú mi.
So help me God.
Madam, ṣé ẹ lè introduce ara yín formally fún ilé ẹjọ́ yìí?
Of course. My lord, orúkọ mi ni Akínrínmi Star Ọmọwùnmí, and that's my husband, Barrister Olumide. Bẹ́ẹ̀ni, èmi ni ìyàwó agbẹjọ́rò fún ọ̀daràn.
Mrs. Ọmọ́wùnmí, ǹjẹ́ ṣé ẹ lè sọ fún ilé ẹjọ́ yìí ìdí tí ẹ fi ní Mr. Onífádé ló ṣekú pa ìyàwó wọn?
Of course. My lord, like I said earlier, that's my husband.
Yes. Ó dẹ̀ jẹ́wọ́ fún mi, ọkọ mi jẹ́wọ́ fún mi pé Mr. Onífádé ló pa ìyàwó wọn.
Order!
Ṣe mọ̀ pé àwọn ọ̀daràn yẹn, wọ́n máa ń confide nínú lọ́ọ̀yà wọn. So ọkọ mi sọ fún mi kó ó ní ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ọkọ mi ló sọ fún mi. Ó ní Mr. Onífádé ló pa ìyàwó, though he said it's a case of domestic violence. So in the process, wọ́n ti ìyàwó wọn lábẹ́, wọ́n dẹ̀ ṣubú, wọn kú. So is the one defending him.
My lord, this should be a good proof that Mr. Onifade is a criminal, is a murderer. Thank you.
Arábìnrin.
Yes, my lord.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ nílé ẹjọ́ yìí láti gbọ́. Ǹjẹ́ ẹ lè rí ẹ̀rí tó dájú láti fi ìdí ọ̀rọ̀ yín múlẹ̀ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí òtítọ́ àti òdodo ni?
Olúwa mi, mi ò ní ẹ̀rí kankan. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọkọ mi ló sọ fún mi. This is the best evidence you could have. Òun ló sọ fún mi, òun dẹ̀ ló wà lórí ìjókòó yìí.
Objection, my lord.
Order!
Objection sustained.
My lord, nemo judex in causa sua. A man can never be a judge in his own case. I want to believe that it is going to be of great insult to this amiable court that my client is going to be convicted based on hearsay. According to Mrs. Omoumi Star here, she said, and I quote, "Ọkọ mi ni ó sọ fún mi." It is just a hearsay, and there is no evidence to prove further that my client actually did what she has claimed that my client did, which is committing murder. I want to believe that this court will not in any way condone or accommodate injustice. My lord, I urge you to please look deeper into this case and to ensure that my client or that this court do not sentence the wrong person. Thank you.
The case is adjourned till 3rd of November. I rise.
Tó bá yà máa pẹ̀rẹ̀ wọn lólówó. Mi mọ iye packet tán subscribe tán lè ṣe blue film síbẹ̀.
Daddy, ẹ ń wo blue film ní sir.
Ah. Èmi mo ṣe sublead inú Spartacus. Kí ló ṣẹlẹ̀?
Nígbà tó lẹ máa ń wo ẹ wà nínú blue film náà ni. Juice water. The water, sir.
Ta ló sọ pé kò gbómi wá? Kí ló ṣe juice tó ń gbé omi bọ̀?
Juice wà lára tàlàfíà onímọ̀ kí yín sir.
Ok, tí juice bá wà láyé àtàlàáfíà, kí ló tó fẹ́ tó wà láyé àtàlàáfíà lẹ̀ tó gbé aláàbọ̀ ara tó ń gbómi bọ̀? Ṣé mi mo béèrè omi lọ́wọ́ ẹ̀ ni?
You don't need the juice, sir. You are old enough, sir. The water is okay, sir. Omi ti tó, sir. Ẹ ní the juice, sir.
Ṣé wọ́n prescribe òyìnbó fún ẹ ní àbúrò ẹ̀ yìí ni? Ṣé òyìnbó náà tó yẹ tó lè sọ Yorùbá tó ń sọ òyìnbó òsì tí ó correct? Mo ní kó bá mi gbé juice wá, ó ní pé jẹ kí ni gbogbo wèrè tó ń sọ, kí ló kó ṣe tó de mu juice mọ́?
Ayé yín ò fẹ́ ṣúgà, sir. Omi láyé yín nídìí, ẹ mú mi yó, sir.
Ayé ò ní fẹ́ ṣúgà sí.
Ẹ mú mi, sir.
Ayé ẹ kò ní fẹ́ ṣúgà. Kí ló ń ṣe tó ṣe tí ah Jesus.
Water is good for body, sir. Omi dẹ lára, sir. Ẹ mú mi yó, sir.
Ṣé ìgbà tí ojú ẹ fọ́, ṣé ọpọlọ ẹ lọ ni? Ọ̀rọ̀ ẹ ló jẹ́, ọ̀rọ̀ ẹ ló ṣẹ̀ yẹ kí ọ̀rọ̀ Yorùbá ó ṣẹ̀ṣẹ̀ wá clear sí mi. Tó tẹ òkú bá kú tí ẹ bá ń ṣe àwọn tó máa ń chant ọ̀rọ̀ yẹn, àwọn ní ẹ orí fọ́ etí dà kólà igi, orí ẹ ti dà kólà igi, ò lọ́pọlọ kankan mọ́. Bójú ẹ ṣe fọ́ bá affect brain ẹ. Go and bring juice, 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 juice. Òun gbọ́ mi bọ̀, ṣé mo jọ́ ọmọ mi ni àbí ṣé mo sọ pé mo lu mágùn ni?
Daddy, mo fún yín nìyẹn, sir. Wọ́n fi ojú bí mi, sir. Ojú oní story ti tiẹ̀ lọ́tọ̀. So ti yé yín. Tó bá yẹ juice náà lẹ fẹ́, I bring the juice, sir.
Tó bá fún mi yẹn nǹkan, ṣo fẹ́ lù mí ni? Tó bá fún mi yẹn, ṣo fẹ́ lù mí ni?
Mọ́mọ́ tí mo ń sọ, sir. Àmọ́ wọ́n nìkan mẹ́mẹ́ yìí ní ìfún yín juice.
Okay.
Wọ́n nìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Sẹ́mọ́ tí wọ́n ń pè ní appendix? Sẹ́mọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀?
Appendix.
Appendix, sẹ́mọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀? Torí irú yín bẹ́ẹ̀ ṣe wà, tẹ́ ẹ bá ti ní gbogbo ṣúgà lára tí wọ́n gbogbo rẹ̀ ṣiṣẹ́ kínní, wọ́n wà post yín sórí Instagram. Ẹ dákun. Ẹ̀bẹ̀ tí ń bẹ̀ yín ni pé tí wọ́n bá post sórí Instagram tí wọ́n tọrọ owó fún yín, ẹ má tag mi. Só ti yé yín báyìí? Torí àǹkọ́ ní ìsìn ẹ̀ ń parẹ́. Ń gbé ká ẹ má mu juice, kẹ́ ẹ mọ omi dà lára, water therapy. Ó ti yé yín báyìí? Ẹ mọ́ fi titi yín, kẹ́ ẹ mọ́ fi kó bọ́ọ̀gá mi. Kẹ́ ẹ mọ́ ní káwọn ọ̀gá mi kọ́ mọ́ post yín, kọ́ mọ́ owó fún yín káàkiri. Kọ́dà tí táyé bá gbà mí, tẹ́ bá fi lè mu juice wọn, tí mo ní ẹ mọ́ mu tẹ́ ẹ mu juice wọn. Táyé bá gbà mí tí wọ́n bá post yín, yín ní kí wọ́n mọ̀ dáwó fún yín. Torí àgbàlagbà ni ẹ̀ nídìí juice.
Omi láyé yín fẹ́, ayé yín ò fẹ́ ṣúgà.
Màmá olómi náà náà, màmá olómi náà náà, tó bá yẹ pé nǹkan kan wà tó ṣe sínú mi, kó dá padà lọ́bi tó ti ń bọ̀. Ìyẹn lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ lè náà máa dáwó fún tó máa sá sórí social media báyìí lágbára lọ́dọ̀ Ọlọ́run, ọwọ́ Gistlover náà máa bọ́ sí tó bá lè bá wọn drag ẹ̀, ìgé ewédú máa padà wá wó pa àwọn family ṣọpọ́rí ẹ̀ ò pé ni.
Bàbá, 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 mo gbọ́ owó tẹ̀ sọ.
Yes.
Ẹ dákun, ẹ má gbọ́dọ̀ mi dé Gistlover, ẹ dákun, mo bẹ̀ bẹ̀ yín.
Àwa wí tán, ò ń sọ òyìnbó tí ò ní túmọ̀, ò ń pariwo appendix, appendix. Ṣé ọmọ tó ń jẹ́ appendix?
Yá. Ẹbí ṣúgà tó bá pọ̀ lára èèyàn níwọ̀n ni wọ́n pè ní appendix.
Bàbá wèrè ni kìdẹ́ ṣẹjọ́ ẹ̀. Ẹni tó ṣí géètì àròlẹ̀ tó jẹ́ kó jáde, tó ṣí géètì àròlẹ̀ tó yẹ kó jáde, tó fi bọ́ sáàrin ìlú tí wèrè fi wá dọ́bù báyìí, diabetes náà ń pè ìtọ̀ ṣúgà. Diabetes kì í ṣe appendix. Kò gbé lọ́kọ́ ló bá ń gbé jù sọ.
Daddy, ọ̀rọ̀ kan wà tẹ́ ẹ sọ tí mo sì fẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹni kò ní dáa fẹ́ni tó sílẹ̀kùn àrò fún mi. Mummy ni wọ́n kọ́ sílẹ̀kùn láàárọ̀ ọmọ yín.
Ilẹ̀kùn bóná sí?
Nínú ilé.
Ànílẹ̀kùn àrò àrò lọ́nà Abẹ́òkúta ìta ọ̀sìn.
Ǹdẹ́ bẹ́ẹ̀ rí.
Ò débẹ̀ múra kó má lọ bẹ̀. Bó ṣe ń ṣe, múra kó má lọ bẹ̀.
Juice náà ni. Kò sí wàhálà. Ẹ sáà má tag mi nígbà tẹ́ ẹ bá ti ní sòwò tán. Má tag mi.
Mímí tó fún wèrè là ń dùn tó ń tag ẹ̀ ó lọ ṣe. Kí ló dé tó máa gbarú èèyàn báyìí tó ní àdán tàdélé? Ẹ ló gbẹ́nrọ́, báwo ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? No, kò possible now, kò possible, kò possible. We no yóò dán. Gbogbo wa la mọ atrocities tí woman yẹn commit. Everybody ló mọ̀ pé olóṣó ńlá ni. Nígbà tí daddy ń dẹ̀ wà láyé, daddy gan ti lé e dànù. So daddy yóò wà ní kú nísìn kó máa gbé ọmọ olórí burúkú, ọmọ àdánwò kan bọ̀, kó máa sọ pé òun gbé bọ̀ nílé, ó fẹ́ fi claim right pé òun fẹ́ ṣe kíní. Kò possible. Ó dàn, ó dàn, ó dàn. Anybody tó bá wà bẹ́ẹ̀ tó bá ń dá sí case, wọn fẹ́ bójú ẹ̀jẹ̀ ni. Yes, mo mọ ẹ̀yẹ èmi, just hold on. Èmi mọ̀ pé èmi àti a kì í ṣe family by birth já, but gẹ́gẹ́ bí aládùúgbò fúnra wa, Kristi ní ká máa béèrè wa. That means we are now family in Christ. Èmi àti ń tijọ́ dẹbí kan náà, so kò sí big deal mbẹ́. Anybody ò lè dá, mi ò ní gbà. Ẹ yes, now nǹkan tẹ́ máa ṣe ni, nobody must do anything kí n tó débẹ̀ yẹn. Ẹ hold on dèmi kẹ́ tó ṣe anything. Ẹ dẹ̀ make sure pé ó máa yẹn ò lọ. Tí n bá fi débẹ̀, tí n bá bá ń bẹ̀, ìtàn tí ó gbọ́ ẹ láyé, ó máa gbọ́ lẹ́nu lẹ́ni. Ṣó sọ pé orí òun yìí ni? Ẹrú nonsense wo ni?
This is the juice, sir. Ẹ gbà sir. Ẹ má gbàgbé sir. Ẹ bá ti lápẹ́ndísì, ẹ má tag mi sir.
Bàbá ẹ̀ ló máa l'appendix, òun gbọ́ràn. Wọ́n máa kọ̀ọ̀kan, wọn máa parí. Tó bá tiẹ̀ gbé ìbò, wọn máa fara balẹ̀ gra pé ṣe correct ẹlẹ́kan ẹ̀. Diabetes ló fẹ́ kí daddy ẹ ní. Tán bá ní kẹ́ gbé wọn lọ, tẹ́ fẹ́ gbé wọn lọ, èmi kọ́ ló máa ní.
That's the juice, sir.
Kí wàá lílé tó bu ẹ?
Sapman.
Sharpman?
Bẹ́ẹ̀ ni sir.
Kí ló tí ò bùkún?
Ní tó wà nínú kí náà ni mo bù nù rẹ̀.
Ló kàn ro bígbà tí wọ́n ro nǹkan sínú kọ́. Ọlọ́run á ro juice fún ẹ. Báwọn juice tọ̀dọ̀ yín ṣe wá rí báyìí? Tó bu nǹkan sí ni?
Kò sómi ògì ń bẹ́ẹ̀, Sapman náà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sir.
Nígbà tí mo tiẹ̀ ṣàdúrà tí mo sọ fún ẹ, tí mo ṣe ní kó lọ gbé juice wá, tó gbé dé, tèmi náà mú.
Mo lọ́dà sir.
Bó mo dágbére fún ẹ, tí ojú bá gbé ṣé ti ń dùn ẹ ni. Mo ṣe mọ̀ pé ò lọ jìnnà, ò lọ jìnnà sí bíbá ẹ. O gbọ́ tí mo bá wọn sọ pé ẹ ó dànù, ẹ dúró dè mí o, mò ń bọ̀, màá bá yín láìpẹ́. Common sense máa sọ fún mi pé mò ń lọ bì kan nìyẹn.
Iná mo fẹ́ sọ sir.
Ok.
Pé wẹ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ látẹ̀kan náà ni mo gbọ́.
O gbọ́.
Mo kàn wò náà ni pé kò sí tọ́kàn yín bẹ̀. Mò ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń tẹná wẹ́ bí pé wọ́n yìí ṣe bí yín. Mò ń gbọ́ bí pé ará àdúgbò kan náà ni. Mo wá òpọ̀rọ̀ wọn kàn.
We are neighbors, neighbors ni wá. A dẹ̀ ti jọ di family, èmi àti wọ́n ti di family kan. At least ẹni tí wọ́n ti mọ̀ almost over how many years, á ti di family. Kí ni tiẹ̀ ń bẹ̀?
Ẹ ṣe family sir, ilé karùn-ún sílé yín náà ni tẹ̀ ń sọ. Mo wá òkú kẹ́ mọ́ dá sí tí ọkàn yín pé àgbàlagbà ní ẹ ti dàgbà, kò yẹ kẹ́ máa dá sí ọ̀rọ̀ tí wọn ò bá pè yín sí sir.
Ok, tèmi bá jẹ́ àgbàlagbà, tí family kan dẹ̀ wà tó fẹ́ bàjẹ́, tí bàbá wọn ti kú lọ́run, bàbá wọn máa fojú burúkú wo èmi láyé pé mo wà láyé, mi lè bá wọn settle family wọn. Lórí tiẹ̀ ò ṣe pé orí tèmi pé.
Daddy.
Kó lọ́nà fún mi.
Kí ni ká sọ fún mummy sir tẹ́ bá tí wọ́n bá ti dé? Àgbàlagbà láì sọ ọmọdé, wọ́n tójú bọlé káàkiri. Ẹ dúró ṣé bàbá yìí wọ́n yìí dúró sójú kan ni?
Bó ní ìgbà ìwé wọn ṣe rí náà? Ah! Rubbish lẹ́ ń ṣe sà. Yóò dùn rubbish. Rubbish. Àwọn nǹkan tí ò yẹ kí ẹ máa dá sí, ẹ máa dá sí. Àwọn ọ̀pẹ̀ ń sọ̀rọ̀ náà lẹ́mọ̀ lẹ́mọ̀ sí kínní. Àwùjọ ní ìsìn pé ṣúgà ọ̀dà fáyé yín, ẹ gbé ṣúgà ẹ gbé mu. Bá ṣe wò yín kẹsà yín sọ fọmọ yín ládé pé bàbá rẹ̀ ti tójú bọlé lọ.
Ṣèbí bójú bá rí yóò yẹ kẹ́nu kó dákẹ́. Gbogbo ohun tójú bá rí kọ́ lẹ́nu máa sọ kẹ́. Àmọ́ ìwọ ti lọ gbẹnu sí máìkì o.
Ah! Mummy, ẹ káàbọ̀.
Sídì, báwo ni?
Ẹ káàbọ̀ mọ́. Ẹ kú àtàárọ̀ mọ́ mi.
Ó ṣe.
Àárọ̀ òun ẹ kọjú, everything is rusty. You are rusting the thing.
Ah! Bá mi get nǹkan tó bá chill.
Sílì. Kò tó bá sílì.
Sídì, bá mi get nǹkan tó bá chill.
Sure.
Tí mo lè mu.
Ọ̀dà, ìmọ̀ pé èèyàn lẹ̀ sọ.
Daddy ńkọ́?
Bàbá. Kódà kò tó ìṣẹ́jú 10 ní ìsìn 10 minutes tí bàbá jáde. Wọ́n làwọn fẹ́ sáré dé ọ̀rọ̀ tí ọ̀kan wọn làwọn fẹ́ sáré dá sí.
Wọ́n jáde.
Bẹ́ẹ̀ ni, wọ́n lọ dá sọ̀rọ̀ tí ọ̀kan wọn.
Sídì! Kí ló mean by wọ́n lọ dá sọ̀rọ̀ tí ọ̀kan wọn? What's that supposed to mean?
Sorry ma, my bad. Àmọ́ ìyá yín náà ni bàbá jókòó sí tí wọ́n láwọn fẹ́ jù sí. Nígbà mo gbójú sí dé, bàbá sọ pé wọ́n sáà ń receive call, ojú mi náà ni wọ́n ṣe receive call. Nígbà wọ́n receive call, mò ń gbọ́ nínú call tí wọ́n receive fún pé ọ̀rọ̀ tí wọ́n fẹ́ lọ dá sọ̀rọ̀ tí ọ̀kan wọn ní ilé karùn-ún gan ni nǹkan ti ṣẹlẹ̀. Nígbà tí bàbá sì bẹ̀rẹ̀ sí Bàbá ń sọ pé àwọn ń bọ̀ mẹ́wàá jà, wọ́n ṣe bẹ́ẹ̀ tó fẹ́ lọ jà ń bẹ̀ gan ni.
Hello?
Ọ̀rọ̀ tí ọ̀kan wọn ni èmi gan fúnra mi mọ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀ òun lọ.
Sídì! Ah, bára wọ, bára wọ. Ẹ lè change, mo ti conclude. Kò sí wàhálà, bẹ́ẹ̀ mi get nǹkan tí màá mu.
Wọ́n lọ get ẹ̀ náà.
Ẹ̀ ṣo fẹ́ bàbá yìí náà. Ah ah. Mi ò fọ́ mi ò juice tó bá tutù ni kò fún mi.
Bàbá àtọmọ juice náà ni wọ́n fún mi. Juice gbogbo.
Daddy àtàwọn ìwà wèrè tó wà lọ́wọ́, kí ni tiwọn pẹ̀lú? Sídì!
Mo ti ń bọ̀ mọ́ mi.
Mi ò rán ẹ lọ́jà o. Inú ilé náà ló ti máa mú juice.
Sorry ma.
Ègún ni mo sọ ń gbà tó fẹ́ kúrò nílẹ̀ kan.
The juice.
I said I want juice. Kí ló ṣe é náà? Ah ah.
My bad. Orí mi ó tún ti yí lónìí.
Bẹ́ẹ̀ èmi náà ti rí bẹ́ẹ̀. Ẹbí ẹ̀kọ́ mi tí mo gba láwò kò sílé ni. Today has been a good day. Sídì, kò gbé wá sínú room, kò dẹ̀ kó báàgì àti bàtà mi kó wá kó bá mi lókè.
Irú rò ń bọ̀, irú bàbá lọ́mọ, bàbá ọ̀sán, ọmọ náà ọ̀sán, bàbá ọ̀kanra, ọmọ náà ọ̀kanra, sórí burúkú ti bá yín ni, sórí ibú ti bá yín ni. Rubbish lẹ́yìn ṣe tí ì bá ṣe pé bóyá èèyàn náà, ọmọ ọdún mélòó ni ọ́ náà? How old am I? How old gan-an? Nígbà tí pé ìṣẹ́ tí mo lùwà rẹ̀ fún olúwa ẹ̀ sọ ọmọ ọdún lè rẹ̀. Ní wọ́n fà sí ìtìjọ́ fẹ́ rubbish. Bàbá mu juice, ọmọ mu juice. Appendix náà mo juice nù ni.
Ọkọ mi.
Ìràwọ̀, ta ni ọkọ ẹ? Ta lọkọ wèrè?
Ah ah.
Wait, is this the woman I married? Wait, what am I even married to? Dúró. What exactly is wrong with you? Really? What? Ṣé ọ̀rọ̀ yìí ti fẹ́ máa dàbí àrùn sí? No, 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 ó ti fẹ́ máa dàbí àrùn sí. So ìwọ ló rán sí mi? Why are you a pain in my neck? Why? What was that shit you did?
Olúmídé.
Eh?
Calm down. Calm down. Kí ni nǹkan tí mo ṣe? Àbí kí ló fa gbogbo àṣàmọ̀ tó ń pa? What exactly have I done?
Tún béèrè lọ́wọ́ mi. Ah! Oh, ò rí nǹkan tó ṣe yẹn àti nǹkan tí ò dáa.
Kí ni mo ṣe?
Star, you freaking walked into the court. You came into the courtroom to stand as a witness against my client? Really? Do you know what that has cost me? Do you know what that means? Ìyàwó tèmi wá testify against client mi. How dare.
Olúmídé. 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 Ó jẹ́ fara ẹ̀ balẹ̀.
Ẹ ọkọ mi, ṣó ti gbàgbé pé CCTV wà nílé? Both upstairs and downstairs, CCTV wà everywhere. Tó bá ṣe mistake fi ọwọ́ ẹ̀ kàn mí, tí ọwọ́ ẹ̀ bá kàn mí, ṣé mo pé domestic violence ni ẹ? Kó má jẹ́ case tí ẹ la máa resume lọ́jọ́ Monday, but èmi ò ní kú ni. Yes, I will not die. Because kò sí anything tó wrong nínú nǹkan tí mo ṣe. Wait, do you expect me to sit back and fold my arms? Torí pé wọ́n jẹ́ agbẹjọ́rò, o ti gbowó sápò. Kí obìnrin ẹgbẹ́ mi kó dẹ̀ kó just like that, bí ẹ díẹ̀. Eh? My dear, I've not done anything wrong. In fact, women supporting women, era tá wà nìyẹn. So I've done the right thing. And if you think I'm wrong, then nail me. Àbí kí ló dé gan dẹ̀ ń ranjú mọ́ mi ò dẹ̀ ń ranjú.
Ah! Look, I get it. I get it. But I can assure you, as a matter of fact, I promise you that èmi Olúmídé máa fìyà ẹ jẹ. Let's bet.
Baby.
Máa fìyà ẹ jẹ.
Kò sí nǹkan tó fẹ́ ṣe. Eh, baby, you won't do nada. Kò sí nǹkan tó fẹ́ ṣe, o kàn ń ranjú ni. O kàn ń ranjú wèrè ni. Ṣé ìwọ tó lè dẹ́ díẹ̀ pa? Fẹ́ máa halẹ̀ mímì. Kò sí nǹkan tó máa ṣe. I've not done anything wrong. Okay? Kó fi ra ẹ lọ́kàn balẹ̀. Kó má kàn kún kékeré. Àbí kí nìkan tó mo ṣe tó wrong? Tó ń ranjú wèrè, tó ń ranjú wèrè. Bí ọmọ gbóko tó délé. I've not done anything wrong now. I did the right thing. And if you think what I did is wrong, then nail me. Kí nìkan tí mo ṣe tó bad? Olúmídé! Olúmídé! Ṣé orí kan tí mo fẹ́ sọ fún ẹ? You need to listen to me.
Ibo ló tún ti ń lọ? Mo ní pé mo ló tún ti ṣé o gbọ́ pé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní ṣé tiẹ̀ di ni? Ṣé tiẹ̀ di ni? Wà ní ògbà bí mo ṣe ń pè é, ṣe bó ṣe ń lọ, ó lè jẹ́ kó fojú kan náà, ó lè pàdé àgbákò bó ṣe ń lọ tó sọ fún mi.
Má máa para ẹ̀.
Kí ló ṣe?
Báwo bó ṣe ń ranjú tó ń ranjú? Má máa para ẹ̀ kó má lọ yọ gẹ̀gẹ̀.
Bàbá ẹ̀ má para ẹ lọ́wọ́, bàbá ẹ̀ má para ẹ wá yọ gẹ̀gẹ̀, wá yọ gẹ̀gẹ̀, bàbá ẹ̀ má dẹ̀ yọ gẹ̀gẹ̀.
Ah, ṣé torí pé ò níṣẹ́ lọ́wọ́? Ṣé Aríkẹ́mi náà má níṣẹ́ lọ́wọ́? Ò níṣẹ́, jókòó kẹ́mi wáṣẹ́ lọ.
Bóyá kí gbogbo aká má kúkú jọjọ níṣẹ́.
Ìwọ kò fẹ́ níṣẹ́, mi fẹ́ níṣẹ́.
Ṣé tí ẹ dín ní mò ń bẹ̀ sọ̀rọ̀ tún sọ́ọ̀rì máa ẹ́ bùtù ẹ o.
Wọ́n ò bí ẹ̀dá.
Máa ẹ́ díbùtù mú sọ pé máa ẹ́ díbùtù ẹ o.
Ẹ̀dá wọ́n wà á díbùtù ta ni.
Ṣé ọmọ kò dẹ́gbà mi?
Aláìníṣẹ́ oníranù.
Ṣé ọmọ kò dẹ́gbà mi? Ṣé ọmọ kò dẹ́gbà mi? Ẹjọ́ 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 tẹ́.
Ẹ dúró náà. Ariwo kì í sùn yín ni. Ojoojúmọ́ ariwo ariwo ariwo. Kí ló tún ṣẹlẹ̀?
Sẹ́ẹ̀rì, ìdí mi tí mo ṣe máa jí láàárọ̀ yìí, inú ọpọlọ mi ni mo ti bá wẹ̀. Òun ló ti wọ́n bà mí lọ́pọlọ, wọ́n ti tú písì náà ní kìmí lára, wọ́n ti kì mí sí. Sẹ́ẹ̀rì tí Ọlọ́run bá dé ní fojú kan rọrùn, á jẹ́ pé iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ ní kẹ́ ti béèrè.
Ẹgbẹ́ àti kí ló ṣẹlẹ̀?
Ṣọ́lọ́run fẹ́ bà ti yín jẹ́. Kí ló kọ́ ìpẹ́ lọ́rọ̀ ọkọ àtìyàwó? Ẹ wo bí tẹ́ bá lọ ní kẹ́ kọjú sí o. Torí ẹni tẹ́ fẹ́ lọ bá ó lè ti máa dúró de ìyá yìí tẹ́ bá lọ sí tẹ́ fẹ́ lọ.
Ṣé lórí ọ̀rọ̀ yìí náà?
Wo ìwọ ń tiẹ̀, wọ́n náà tó fẹ́ fọ́ láàárọ̀ yìí. Bàbá ẹ̀ pọ̀ tó ni.
Jẹ́ wá sọ pé
Bàbá ẹ̀ pọ̀ tó ni.
Sórí tí n bá pa ẹ́, wọn lè mi ò lè ṣẹ̀jọ̀, mi ò lè ṣẹ̀wọ̀n. Tí n bá pa ẹ́, mi ò lè ṣẹ̀wọ̀n.
Tó bá pa ó máa ṣẹ̀wọ̀n. Tá tó bá pa ọmọ yìí, bí Ọlọ́run ti ń bẹ tẹ́mi ẹ̀ wá, èmi màá make sure pé mo dé station, mo report ẹ. Wọ́n fún mi lọ́lọ́pàá tó níbọn, adébí amú ẹ sí kóró pé màá make sure pé court 4 níkẹjà, ẹ̀yìn kóòtù chief judge Olùṣí, obìnrin yẹn kì í fẹ́ gbọ́rọ̀ pé ọkùnrin na obìnrin, kì í fẹ́ gbọ́ sí rárá. Ibẹ̀ náà gbé case ẹ lọ, wọ́n á wá fún ẹ ní death by hanging. Màá tẹ̀lé ẹ̀ tán ti fẹ́ pa ẹ́ báyìí, màá rí pé mo tẹ̀lé ẹ débẹ̀, wọ́n fi okùn sí ẹ ọrùn ẹ báyìí, ó gbóra yìgì, mo mí ẹsẹ̀ ẹ báyìí, mo rí pé kò sí nǹkan láì kí n tó máa lọlé. Ẹ wá, ẹ wá, Alani Pamọ́lẹ́kún, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ wọ, ẹ jẹ́ kó máa lọ tiwọn, ẹ máa lọ.
Kí ni
Kán dúró, kán dúró ní gbogbo ẹ̀ sójú everybody.
Ẹ jọ, ẹ ní sùúrù, ẹ jẹ́ àyànjú ọ̀rọ̀ yìí. Kí n bò ló ń lọ? Ó dẹ̀ mọ̀ pé Ó ń jáde lọ.
Èmi jáde lọ tèmi ni. Kò sí ọ̀nà tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Tó bá múra bó ṣe ń jáde lọ yẹn, ó lè débi tó ń lọ láyọ̀, débi tó máa padà wọlé. Ṣọmọ pọ́nrọ̀ ẹ̀ ló fa ìjà láàrin woman yẹn àti woman yìí?
Bíi ti báwo?
Ṣọmọ pé ikú ẹ̀ ni woman yìí ń kú lọ yìí?
Bíi ti báwo?
Láàrin èmi àti ẹ, lọ gbé oògùn wa ń bì nísìn, kó wá búra oògùn pé bó ṣe ń lọ yìí kó má padà dé tí nǹkan kan ò bá sí láàrin wa àti woman yìí.
Ah, ṣé ẹ ya wèrè bàbá? Ẹ má jẹ́ change ẹ̀ fún yín o.
Bàbá ẹ ya Ayé yìí máa bàjẹ́ tí ẹ bá fi ògùn búra.
Ibo lẹ ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ bíbá?
Ẹ fi òṣọ̀pọ̀nà búra.
Èmi ò kì í ṣe pé èmi ò kì í búra, kí ni mo ní ìdásí máa búra fún?
Kì í ṣe pé mò ń bọ̀, kì í ṣe pé mò ń bọ̀.
Bàbá èmi lọ, èmi mi ìráyè gbogbo.
Àlọ́ lè lọ wọn bí ẹ̀dá.
Ẹ tẹ́ ẹ bá lọ, ògùn máa pa yín. Bẹ́ẹ̀ bá dúró, ògùn máa pa yín. Ẹ ti ń wọ, màá wọ ọmọ yín lọ, èmi mi ìráyè gbogbo dáadáa tẹ́ ń ṣe yìí náà.
Ẹ̀yin ìwọ náà, nígbà tí wọ́n gbé nǹkan tó jù lọ lọ́mọ yìí, tí wọ́n bá ní làákàyè, ó níwọ̀n bá lọkùnrin máa ń bá obìnrin jà mọ́. Ẹ ohun ẹlẹgẹ́ ni Bíbélì pé obìnrin máa ní sùúrù. Ó yẹ, ó ti yẹ.
Ṣé ibi ẹ ṣe ń pè lóbìnrin yẹn kí n jóbìnrin? Ìyàwó mi ni.
Ìyàwó mi èmi ni mo fẹ́.
Ok, ẹ má bínú. Níjọ́ tẹ́ ẹ ti kó délé yìí tí mo rí yín lẹ́yìn ara yín tí ó dàbí nígbà tó jọ ọlọ́dẹ lẹ́yìn ẹ̀, mo gbá ṣé wúmà yìí ṣó gba bodyguard ni? Later mo á padà bèè wọ́n ní pé wọ́n lọ kọ ẹ̀, báwo lè máa jọ kọ wúmà yìí báyìí? Kọ́kọ́ wo appearance ẹ̀, ó wọṣọ wòlímọ̀, ó wọ lórí ìfìlà bẹ́ríà, gbèrè tó túbọ̀ ẹ̀ ràn òun ló kó black síbi aṣọ opó yìí. Kí ta ló kú fún ẹ náà tó múra báyìí? Wa o fẹ́ máa fẹ́rù ilé, o fẹ́ máa fẹ́rù ilé now. Wèrè yìí àsọmọjì ọmọ ọgbọ́n tóun ń gba díẹ̀díẹ̀. Irú àwọn wúmà bá ìyàwó ilé tán bá ti tọ́jú 1K 2K, òun ló máa sọ problem mọ́. Wèrè ń ṣá 2 2K fóun, ó wá ń ṣá ń bò míì ẹ̀ tó ń bẹ́ ẹ̀rùn ni.
Ẹ kàn ń sọ story tí ò ẹ ń sọ story tí ò ṣẹlẹ̀ rí. Kí ni gbogbo eléyìí báyìí?
Tí ò bá ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ tí ò kàn mí tẹ́.
Tí ò bá ti ṣẹlẹ̀, kó gun pa báyìí, kó pa ẹ́, kó pa báyìí.
Sọ̀rọ̀ lẹ́ ń sọ lẹ́nu yìí, àgbà yín ò tó lé ojú làgbà ń yá, àgbà ò kí ń yánu lẹ́lanu ha lẹ́sọ̀ gbọ́ ọ̀rọ̀ tán yìí.
Èwèrè atọ́kùn ètò òwe àwọn èèyàn kúnlẹ̀ afford olórí ibùmọ̀wé kò ayé ẹ̀ rí báyìí. Ó ti ẹ̀ mọ̀wé tó ẹ pẹ́ náà máa ṣe òwe challenge lórí YouTube olóbùkún. Ojókòó bí ó fi 3 years fọ́ bàtà bàtà tó rà 25 lóògùn ẹ̀gán ti ṣí mọ́ ẹ lọ́wọ́ ń bí ò ní olùrànlọ́wọ́ kankan, ó wà láyé bí aláìsí. So ẹ kó máa fọ bàtà ní èjì ẹ̀ ká ló níyàwó tó lè bẹ́ẹ̀ dá sí problem ayé ẹ̀. Ó wà lójú kan bí ó máa dágún idiot. Níjọ́ tó bá tún dá sí ọ̀rọ̀, tó bá dá sọ̀rọ̀, àrà kúrò lọ́dọ̀ Ṣàngó, á gbọ́dọ̀ Ògún kó tó bá pa ẹ́ mọ́bi tó wà ẹ́, idiot.
Kò rí bẹ́ẹ̀, jíjẹ́ kó máa lọ ń tiwọn gbogbo.
Má ní irun ẹ.
Irọ́.
Kí ló ń ka ẹ lára nù yẹn?
Ẹ jọ, ẹ jọ, tàwa ni kí n kọ́kọ́ pa nínú àwọn méjèèjì báyìí.
Ní wà wá farabalẹ̀. Òkè tí n bá ti délẹ̀, ó máa ní kí n délẹ̀. Tí n bá délẹ̀, wà wá ṣàlàyé, wà wá ẹ wá gbèsè wò síra wọn pé ta ló yẹ kó kọ́kọ́ kú àbí ta ni kú kàn nínú ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Náà tí wọ́n bá jẹ́yàn tó níbẹ̀rù Ọlọ́run, ṣó yẹ kó máa bá ọmọ ìyá?
Ìyàwó mi ni kì í ṣe wúmà.
Ò ṣe tí wọ́n bá jẹ́yàn tó ní làákàyè, tó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, tó wò pé ìdájọ́ Ọlọ́run ní gbígbóná wàì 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 kó má dàlẹ́ ẹ lórí, ṣó yẹ kí wọ́n máa bá òun jà? Ká tẹ̀ sọ pé òun ń rú eléyìí kan sórí pé.
Bọ́ bàbá tá ń sọ gbogbo yín fún yín. Kí ni tiyín pẹ̀lú gbogbo ọ̀rọ̀ yìí tẹ́ kàn ń tẹnubọ gbogbo nǹkan?
Èdè ẹnu ẹ rèé ló ń dún bíi bàjáàjì yún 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 táṣọ ẹ̀ yún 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 tó ní bọ́dì Berkeley tó wá gbé ẹ́ńjìn márúwá tó wá fi ń drive ẹ̀. Look at your structure. Ẹnu ẹ̀ ni mo ti ń gbé èyí hùn. Anyway, I'm coming. Ẹ ṣé rí bẹ́ẹ̀ ṣe wà, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ ti ní case báyìí. A máa sọ pé Àgídìgbò FM la wà báyìí. Èmi lórí yọmí yín, gbogbo yín ẹ máa gbẹnu sí microphone, ọmọ Nàìjíríà máa gbọ́ yín, ẹ máa gbẹnu sí microphone báyìí. Now, ṣé o mọ̀ pé tọ̀dọ̀ tiẹ̀ ni mò ń bá bọ̀? Ṣó yẹ kí wọ́n máa bínú? Ntọ́hún ṣe ní ìsìn kò ì bá a débi oyún o.
Ṣe rí bí ẹ ṣe ń wò mí, mo máa ń gbàdúrà láti àárọ̀ dalẹ́ lórí ọ̀rọ̀ èmi àti ẹ̀ tó ti eyín ẹ̀yin ẹ̀kọ́ parí ọ̀rọ̀ yín bẹ́ẹ̀ yẹ kẹ́kọ̀ọ́ máa lọ, ẹ máa lọ bẹ́ẹ̀.
Nígbà tí o wá gbàdúrà, tí Ọlọ́run ò wá gbàdúrà yẹn délẹ̀, ló jẹ́ kó fún ya Fàrídà lóyún. Ya Fàrídà. Ní sùúrù.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ní sùúrù.
Sórí bó ṣe wà yìí, wọn ní ẹ̀mí gígùn. Téèyàn bá ní ẹ̀mí gígùn kò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Ṣé ẹ ti rí ṣé ojú yín ló ṣe?
O fẹ́ pa bàbá ẹ.
Ẹ máa rí wèrè
O fẹ́ pa wèrè kí ló.
Ó fún ìyá Fàrídà lóyún.
Ẹ máa rí wèrè.
Ìyá Fàrídà oyún, ìyá Fàrídà ibo ló ń lọ?
Sídí, ó lóun fẹ́ rí mi, ṣé mo pé mo jáde, so please make it brief. Kí ló fẹ́?
The thing I must say, yeah, the work My talker.
Sidi? Ta ló kù?
Kò sẹ́ni tó kú mọ́ mi.
Kí ló dé tí wọ́n ṣe bẹ́ẹ̀ kó fẹ́ tún fọ̀?
Ọ̀fẹ́ jọ kéèyàn tún fọ̀ náà kò sí papọ̀ náà ní sá. Mọ́mì, it's me I stay here. It's me I dey cook. It's me I dey cleaner. It's me I dey gate man. It's me I dey
What is your point, Sidi?
Iná mo fẹ́ sọ. Ah, bí mo ṣe fẹ́ sọ báyìí lẹ́dàá mi. Mo ní ṣe gbé kalẹ̀ báyìí. The day I want to talk the gate, huh? The gate.
Sidi, mo gbọ́ Yorùbá. Sọ Yorùbá, jọ.
Ọ̀dà, tí mo fẹ́ sọ náà nù. Mo kò tí ń complain báyìí.
And who the hell is Luku?
Ọkọ mi, boyfriend mi ni. Kò ì fún mi ní ìyá àwọn boyfriend mi nù. Tí ń complain pé ìráyè ṣe irun máa ń ìráyè tọ́jú ara mi. I'm not the clothes.
Sidi!
So in a nutshell, o fẹ́ lọ, o ti ríṣẹ́ sílé epo. Àbí kò sí problem, o lè máa lọ náà.
No, mọ́mì, kì í ṣe tí mo sọ.
Ẹ kí ló wá fẹ́?
Iná mo fẹ́ ṣàlàyé nísìn, mo fẹ́ ṣàlàyé nísìn mọ́. N tí mo sọ ni pé èmi náà èmi nìkan ni mo máa ń sí géètì mi ní ìfọwọ́ èmi ní ìjẹun.
Go straight to the point.
Point náà mo fẹ́ lọ nísìn.
Mo ń gbọ́.
Mo fẹ́ sọ. Èmi ní ìfọwọ́ ní ìsàfò oúnjẹ ìfọmọ́tò ní sí géètì. Èmi náà lè kú tí mẹ́rin lé bí gbogbo yín bá jáde mi nìkan náà ló kù.
Hello, òun ní kọ̀ọ̀kan náà tó fi sí. Ìwọ ló lè ta nínú ilé. Is that that?
I'm not a thief. Ìjọ tí mo sì jí júùsì mu, mo bẹ̀ yín sílẹ̀ tí gbọ́gbọ́n ti dáríjì mi. Mo sì ní ìní sí irú rẹ̀ mọ́.
Èèyàn mi pé òun à ń ṣe olè náà ṣì ni ẹ.
I'm not a thief, ma.
Once a thief is always a thief.
I'm not a thief. Mọ́mí, ẹ má bínú tó bá jẹ́ ìwọ̀n. Àmọ́ tí mo fẹ́ sọ.
In tó fẹ́ sọ, in tó fẹ́ sọ. O ti sọ yẹn over 100 times. Kí ló fẹ́ gangan?
Mo go straight nísìnyí, mọ́mí. I go straight, ma.
Go straight.
Yes, ma. Náà mo ń lọ bẹ̀ lẹ́ẹ̀kan náà nísìnyí. Mọ́mí, ní àwọn ọmọ tí wọ́n bẹ ládùúgbò tí wọ́n bẹ nínú street wa yìí. Àwọn ọmọ kéékèèké wọn, àwọn gate man, wọ́n ti ń pè mí gate man o. Èmi náà mo máa ń fọ mọ́tò wọn, daddy.
Sidi! Are you mad?
Rárá mà.
Kí ló fẹ́ gangan ni mo bí ẹ́?
Náà ni mo fẹ́ kẹ́ gba gate man lè máa sí gate, èmi nìkan ni wọ́n máa ń ṣe gbogbo rẹ̀.
Ikọ̀ tó fẹ́ nìyẹn àbí kò sí problem, àgbà gate man.
Ṣé n kọ́ sí kinní gbà wá àwọn tí ọmọ bá wá sí gate?
Kí ló fẹ́ kọ sí?
Vacancy tí.
Vacancy kí ni?
Vacancy gate.
It is called notice. Hmm? Notice, mo ti gbọ́, o lè máa lọ.
Ń wà bí ó ṣe wá.
Sit. Shh.
Náà mo fẹ́ sọ pé kí ẹ gbà.
Hello?
Olúwa rẹ̀ mọ́ sí i bóyá gbogbo náà ni wọ́n mọ̀ sí gate tí wọ́n máa lọ tí wọ́n máa kọ́ lọ́njẹ́.
Yes. Wọ́n lagi mọ́ daddy mi lórí. Bàbá níbo ni ẹ sà? Sídí! Sà, hospital wo náà wà? Ọ̀rọ̀ ẹ̀ mò ń bọ̀ mẹ́sà, ẹ ṣé gan.
Bàbá ti kú o.
Hello? Bàbá ẹ̀ wo ló kú?
Bí bàbá ṣe dá ìsìn tó yìnbọn pé ikú.
You must be running mad. Kí bàbá ẹ̀ kó àtàwọn aráalé yín.
Wọ́n ní bàbá ti kú, bá ṣe má sọ gan ló ti ń bẹ lọ́rùn mi pé bó láti bẹ̀rẹ̀ pàtí. Wọ́n lọ́wọ́ ẹ pa wọ́n lọ o. Irú kú sí mọ́ bí bàbá kú kí wọ́n sùn kí wọ́n sì má jí má kí ṣe kí wọ́n fọ́jú mọ́ wọn lórí kí wọ́n wá jí. Ọlọ́run. Màmí, bó láti wá ṣe báyìí? Bó láti sọ̀rọ̀ bàbá sí? Adẹ́rìn. Wọ́n ti fọ́gi mọ́ bàbá lórí, ọlọ́mọ ti ẹ̀jẹ̀ kí wọ́n mórí wọn lọ sí. Kí bàbá ó kú náà lọ dáa. Bàbá ń ṣúgà wàhálà wọn pọ̀ díẹ̀. Wọ́n máa lọ lérò lọ àdéhùn bàbá. Bàbá ti lọ nù. Màmí, ẹ jẹ́ tètè mọ́ lọ hospital.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé sà.
Àǹtí, gbogbo oògùn tí mo ní kẹ́ rà ní kẹ́ rà fún wọn. Kẹ́ dẹ̀ monitor wọn kọ́ lò kórí yẹn lè tètè jiná. You can take your leave now.
Yes, sir.
Ẹ ṣé ẹ̀yin dókítà, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín sà.
Iṣẹ́ yín á máa lọ síwájú.
Àmín, àmín.
Ṣé rí, mo ní àwọn observation kan.
Okay, sir.
Then mo ń wò yín, ẹ dúró ọmọ mi lọ. So mo ní mo lè fẹ́ advice yín.
Okay, sir.
Ká lè dákẹ́ gbà. It's just for your good. Ẹ jọ̀ọ́, ìgbà tí mo dé hospital yìí, ẹ mọ̀ pé ìgbà tí wọ́n là nǹkan lójú tí mo dé báyìí, mi ò nígbà tí wọ́n wà ní coma ni.
Yeah.
Ká ní pé mo lajú lẹ̀, mi ò ní jẹ́ kán gbé mi wọlé.
Why, sir?
Ẹ fẹ́ mọ reason? I will explain. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé doctor ni?
Bẹ́ẹ̀ni.
Torí mo lajú bá yín as doctor ni o, mi ò mọ̀ pé doctor ni. Mo kàn lajú bá máa rí pé ẹ̀yin lẹ̀ attend sí mi. So Olúwa wà pẹ̀lú. Ẹ jọ̀ọ́ sà, kí ẹ ní belt ni?
Kò ń ṣe ṣòkòtò tó máa ń
As a medical doctor, ẹ máa ṣòkòtò tó bá ń wọ belt sílẹ̀ máa wọ̀. This is an official dress ni. So ẹ máa múra. Àwọn doctor tí a ṣe wọn bá bọ̀ wọ́n máa wọ suit. But ká sọ pé ẹ wọ suit torí ooru. So ẹ kọ́kọ́ make sure pé first thing, ẹ dé belt. Are you a Malian?
No, sir.
Ẹ ṣe Malian doctor ni ẹ dé belt. Ẹ wá mo ń bọ̀ máa fún ẹ ṣíkò. Let me express myself. So ìyẹn ní apá abẹ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, nǹkan tó yẹ kẹ́ mójútó kọ́ lẹ̀ mójútó. Ẹ wọ hospital yẹn, ẹ wo ìwà very clean, ẹ wọ ọ́fíìsì very neat, ìta náà very neat. Owó tó yẹ kí fi ra oògùn, ẹ ti fi ra ọ̀dà. Why? Ẹ misplace priority yín, ẹ mọ nǹkan tó yẹ kẹ́ kọ́kọ́ ṣe. Tẹ́ bá ra ọ̀dà tí ìbà bá dọ̀tí, àwọn èèyàn ní máa kún sí bíbà. Náà gbogbo oògùn tẹ́ kọ́ fún wa nísìnyí, ó yẹ ká kàn rí nu bóyá pharmacy yìí bí kẹ́yìn náà ní pharmacy kẹ́ máa fáwọn.
Daddy!
Mo ń bọ̀ ọmọ ìràwọ̀ àkọ́mi. Gbogbo oògùn tẹ́ ṣe ń kọ yín sìn ní any standard hospital, ó máa wà ń bẹ̀, wọ́n á kó fún mi, màá ti lọ ara mi àti ẹ̀ tí better dáadáa. Ẹ̀ṣẹ̀ wa ń kọ̀wé kan fún wa ká máa lọ police station, I mean ká máa lọ sí pharmacy.
So all these things ẹ ní láti adjust. Ẹ gbà wọn unqualified nurse. Wèrè yẹn náà mú oògùn, èmi ṣe ń correct ẹ pé abẹ́rẹ́ oorun máa ní wèrè fẹ́ fún mi just because orí ń dùn mí. Ẹ gbà wọn qualified, ẹ sanwó gidi fún wọn. Hospital tó bá ti fẹ́ sanwó fún àwọn nurse náà máa ń fi àwọn trainee auxiliary nurse, àwọn náà máa ń lò.
Okay, that's enough. Daddy, oya.
Mo ń bọ̀, mo ń bọ̀ o, I'm coming, I'm coming. Ẹ wo bọ́n ṣe, ta ló bá wọn rán uniform wọn yẹn tó ń ṣe bí sùtánà? Ṣé ẹ máa ń ṣe ṣọ́ọ̀ṣì nígbà yìí náà ni?
No, sir.
Ẹ ṣe ṣọ́ọ̀ṣì, ẹ wọ́n ṣe wá rán aṣọ nurse tó wá dàbí sùtánà. Ó yẹ kẹ́kọ̀ọ́ máa get fìlà round àwọn tẹ̀lé yẹn kẹ́ get ẹ̀. So akọ́mọ̀ pé a ní department, spiritual department bíbá yìí. So Olúwa á ràn wá lọ́wọ́. Ẹ try kẹ́ ṣiṣẹ́ lé gbogbo area yẹn. Ẹ̀yin lẹ́ni bí?
No, sir. Mo bá yẹn ṣiṣẹ́ bẹ́ẹ̀.
It's very bad. Gbígbà tẹ mọ́ fẹ́ bà company oní company jẹ́. Ẹ̀yin ok, látàrí màá ti ṣé mo edo ẹ ti treat mi?
Yes, sir. We try our best, sir.
You try your best lórí mi. Ṣé bóyá kó rí mi lélẹ̀? Kí ni nǹkan tó ṣe mí tán gbé mi wá bí? Èmi àti oúnjẹ ó fún mi ń pákó lórí. Orí tí ó kàn yẹ kẹkàn rà mo rí bíbá yóò kẹkàn fi spirit kan kan clean ẹ kẹdẹ fi plaster sí. Ẹ wá gbé bandage bíbà tó yẹ pé trailer ló gbá mi. Òun lélẹ̀ náà pé ìwà yìí náà sí. Bandage gan tẹ́lẹ̀ gan ó ṣàwọn jẹ́ kí orí mi máa dàrú. Oríṣẹ́ ara ṣàì ní mi báyìí because bára mi ṣe rí tẹ́lẹ̀ kọ gbà kan fún mi ń pákó ni. Ìgbà tó bá ṣe wá ṣe bandage yẹn, ara ṣẹ̀ṣẹ̀ wá ní mi. Àgbọn ìwà yìí gan mi ò gbádùn.
Daddy, ó ti yá. Iléyá. Thank you, doctor. Thank you so much. Ó yá.
Ah, ẹ ṣé ní tí lórí mi.
Daddy!
Kí lára ṣe lọ́sibítù báyìí? Ah.
Bí a kà bá yín wá tó yín vehicle. Ẹ ṣé gan, doctor.
Mo ṣe rí reason gangan tó ṣe là nǹkan mọ́ yín lórí. Àgbàlagbà for that matter. Ẹ mójú ẹ mọ́ra. Damn.
Ah! Òṣì lẹ́ ń ṣe, daddy. Wàláì òṣì lẹ́ ń ṣe. Ìwà wèrè pọ̀ lọ́wọ́ yín.
Orí ẹ yìí ni ìwà wèrè olóòpọ̀ lọ́wọ́ yàrá yà ẹ. Ṣé èmi ló ń bá sọ ẹni ọ̀bẹ yẹn? Ok, kí ni mo ṣe báyìí? Kí ni mo ṣe tó fa gbogbo orí burúkú ọ̀rọ̀ tó ń sọ yìí?
Daddy, kí lẹ̀ ṣe? Ẹ́ mo dẹ̀ fowó tó yín, mo dẹ̀ tẹ̀yìn mọ́lẹ̀, mo dẹ̀ ṣe gbogbo pé kí ẹsẹ̀ dákẹ́, ẹ dẹ̀ rojọ́ ní burúkú lọ, daddy. Ẹ tẹ́ bá tẹ máa sọ̀rọ̀ ṣe bí ẹ wá jẹ́ ká kúrò lọ́fíìsì máa yẹn. Àwọn tó gbé yín wá bí ò lẹ́bi now. This is the closest hospital to the house. Now imagine pé wọ́n gbé yín wá síbi tí wọ́n tètè treat yín. Ṣé mo kó tó máa ṣẹlẹ̀? Ẹ́ that aside, kí ni kò tẹ́lẹ̀ ṣe mi tó ti lági mọ́ yín lórí?
Kírin jìngbìn ni, kírin jìngbìn ni. Ní àwọn tó kọ́kọ́ gbé mi wá síbà kò ní dáa fún wọn. Gbogbo àwọn tó plant wọn gbé mi wá síbà. Ṣé hospital náà gbé mi wá bí mọ́ṣúárì? Ṣé hospital níbí tó ìmọ̀ ń kọ́ sí ìwọ náà òun pa? Ṣé hospital tó bá mi ẹ ṣé ojú hospital? Ṣé èèyàn survive ń bẹ̀? If not just the immune system mi dá, ṣé mo wọ bẹ̀ kò yẹ kí n ti give up now?
Daddy, ẹ káyì.
Okay.
Ẹ káyì.
It's okay now. Ìyẹn wá dúró sẹ́gbẹ̀ẹ́ kan láàárín èmi àti ẹ, brain ẹ ò ṣiṣẹ́ dáadáa. Bí ìgbà tó jẹ́ pé igi tó ń là mọ́ mi lórí, brain ẹ ló ń affect. Yes, bóyá ń ṣiṣẹ́ nìyẹn.
Daddy mi, ẹ káyì.
Because nǹkan tó yẹ kó ọkọ bèè ló wá lọ fi sí DND yìí.
Nǹkan tí bá bí iná ní kẹsàn.
Because mi ń ṣọmọ lé ẹ, wàá arrange question ẹ properly. Don't put B before A, is wrong.
Ẹ káyì now, ẹ stop. Ah! Nǹkan tí bá bí yín ní kẹ down.
Ṣé tó ro bá mi sanwó hospital ló ṣe ń pa ọmọ ibà ló ṣe ń pa ọmọ?
Ṣàròwọ̀ kan tẹ dá sanrí láyé yín ni. Nǹkan tí bá bí yín ní kẹ down, daddy. Kí ni kan tẹ lọ ṣe ń bẹ̀?
Okay. Náà nǹkan tó ṣẹlẹ̀ ní èmi àti à ń ṣàjèjì ara wa, èmi mo bí ẹ. And by now ó yẹ kó àwọn nǹkan kan wà tó bá sọ ń pa ìwà sọ pé daddy mi lè ṣe báyìí, daddy mi lè ṣe báyìí.
Definitely.
Alákọ̀ọ́kọ́ mọ̀ pé èmi, I am not a person tó máa ń rí problem tó ń look away. Mi ò rí ọ̀rọ̀ rí kí n look away rí láyé, èèwọ̀ mi ni. Anything tí n bá rí, I have to contribute my quota, màá fi tèmi sínú ẹ̀ fa. Ah, yes, as oyè tí mo jẹ nínú ara mi, anybody fi ń jẹ, mo ti jẹ nínú ara mi tí mo dẹ, wọ́n bá ń pè mí máa ń dáhùn sínú. That is the májè ó bàjẹ́ of anywhere tí n bá dé. Now ní area ọ̀dọ̀ wa, máa kan àti ìyàwó ẹ̀ ló ń jà. Ó ń accuse ìyàwó ẹ̀ pé ó ń ṣàgbèrè, ó ń ṣàgbèrè. Máa yìí dẹ́rì èmi fúnra mi lájẹ́ pọ́n gbé case ẹ̀ wá síwájú mi, mo ti mú more than 20 times.
Ìjà.
Ó máa tó máa sọ pé kò ní spec, tó bá rí dúdú, tó bá rí pupa, tó bá rí rọ̀bọ̀, tó bá rí lẹ̀pa, tó bá rí ọ̀n tó ga, tó bá rí ọ̀n tó kú, kò ní spec. Báwo ni irú ẹni yẹn ṣe lè máa accuse ìyàwó ẹ̀ pé ìyàwó ẹ̀ yan àlè? So èmi wá mú àwọn evidence, just one.
Kò tú síta ni.
One nínú bíi 50 tí mo ní. Òótọ́ ọ̀rọ̀ ni mo kàn ní kí n bá wọn ẹ̀tàn mọ́lẹ̀ sí o, ló di pé orí fọ́ báyìí.
Bàbá dáadáa.
Èmi nìyẹn.
Bí mo ṣe kọ́ lẹ̀ ń parẹ́. Mò ń kọ́ ẹ̀ parẹ́, daddy.
Handwriting ò Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣọ́ ara yín o. Daddy mi, ẹ ṣọ́ ara yín o. I have a lot I'm battling with in my home. Don't add to my worries. Àbí kí ló dé gan-an? Eh, can't you just sit in your home and mind your business? Kí ni tí yín pẹ̀lú ọkọ tó ń yàlẹ̀ yàlú? Àbí kí ló dé gan?
Hey!
Ọlọ́run mi máa gbà mí kẹ́ ẹ̀, máa dá ìgbà padà fún mi. Ah, Yorùbá ní tíyà ńlá bá gbé ní sánlẹ̀, kéékèèké á máa gorí ẹni. Èmi, any small thing tí nǹkan kékeré bá ṣẹlẹ̀ báyìí, wàá máa fòyìnbó máa ẹ́ńtà mi, wàá máa fòyìnbó máa fẹ́ máa rubbish mi. Ṣé o fẹ́ láàrin èmi àti ẹ, ṣé o fẹ́ sọ pé o gbóyìnbó tó mi débi tó fẹ́ gbóyìnbó jù mí lọ? Have you forgotten I'm a retired teacher?
Then Daddy, you should know better. You should know better. Ó yẹ kẹ́ literate ni yín, for crying out loud. Ó yẹ kẹ́ máa mind business yẹn tí ń dàgbà.
Nígbà tí business mi ò ṣe mind kọ́, mi ò ní mi ń ṣe your nation, mi ò gbà kí n máa mind business mi, and that's why all these things is like that. Okay, mo tún ṣẹlẹ̀, kò sí wàhálà, kò sí wàhálà, mo tí màá ṣe. Let's go, jẹ́ ká máa lọ. Tó bá tún rí ẹsẹ̀ mi ilé ẹ̀, tó bá rí ẹsẹ̀ ilé ẹ̀ tí mo máa lọ fine sort, let's go.
Ilé bàbá yín wo lẹ̀ ń lọ? Ṣé ti gbàgbé pé ní case ní station tàbẹ́ lọ sẹ́tù? Ẹ kó ṣì wọlé kẹjẹ ká lọ jàre. Àkóṣe bàbá ń ṣe bá yín sọ́nà lẹ́yìn máa ṣagídí òṣì. A máa kọ́ mi. Ẹ wọlé sínú mọ́tò àbí ẹ máa fẹsẹ̀ rìn?
Ìgbà ọmọdé akóṣì báyìí. Mọ́tò òṣì ẹ̀ náà ni ò start.
Bàbá star. Mo máa ṣe wèrè fún yín o. Wọ́n máa dá wa mọ̀ ládùúgbò. Daddy, ẹ̀ka iná. Ẹ̀ka iná òṣì lẹ́ ń ṣe náà.
Jẹ́ n kó sì wọlé, jẹ́ n kó sì wọlé. Ọ̀yá, níṣó.
Mo ṣe mo máa padà kọ̀ yín bàbá ni kò tẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ bá mi sọ. Ẹ wọlé náà.
Seriously, gbogbo ogun kọ́ ló nílò àdúrà o. Especially ogun àfọwọ́fà. Wàá máa lérò pé ayé ló ń ṣe ẹ́ láì mọ̀ pé ìwọ gangan ló ń ṣe rẹ̀. Ọ̀rẹ́, you need to talk to your wife. Ìràwọ̀. Ó ní problem ẹnu gan-an. Ó ṣe nǹkan kan fún mi. Like ó sọ ọ̀rọ̀ kan sí mi. Tí wọn náà bá débẹ̀, o ní believe nǹkan tó jẹ́, máa rí wá understand nǹkan tí mo sọ.
Uncle Fẹ́mi.
Oh, Ìràwọ̀.
Ah ah. Uncle Fẹ́mi ó làlá.
How are you?
Ṣé wàá pa?
Ọ̀rẹ́ mi ńkọ́?
Àlàáfíà ló wà.
All right, a máa ríra.
Ẹ wá, ẹ dúró. Mo lẹ tí ń bọ̀.
Mo ń bọ̀ láti ilé. So, a kàn fẹ́ ríyàn.
All right, àǹtí ẹ wá. Ta làwọn?
Ta làwọn báwo?
Àǹtí tẹ gbé wá.
A friend, a friend.
Ah, a friend ni kò jẹ́ o. Ṣé ti gbọ́ àǹtí torí wọ́n ṣe wà yẹn? Ah, Uncle Fẹ́mi, ilé wọn ti kún. If you see his wife, tó ṣe fine, ẹ lè mọ̀ pọ́n ti bímọ mẹ́ta, she's so pretty. Ah, ẹ̀gbọ́n Uncle Fẹ́mi, ìyàwó wọn, ah, hey, tẹ bá rí egbin ni.
Hello. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀ náà, star? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tí ìràwọ̀ ẹ̀ ń ṣe bí òṣùpá? Kí ló ṣẹlẹ̀ náà? Ah ah, ìràwọ̀ ṣe jẹ́jẹ́. Kí wàá ní kó ṣùpá ṣe?
Uncle Fẹ́mi.
Ó dẹ̀ lanu, ó dẹ̀ ń jábọ̀, ń jábọ̀, ń jábọ̀. Kí ló ṣẹlẹ̀?
Kí ni mo ṣe tó rọ?
Ah, ìràwọ̀ ní ẹ̀ ò kí ń ṣòṣùpá mẹ́rin.
Fẹ́mi, please, please, hello, hello.
Ó ń ṣòṣùpá náà.
Allow her to talk now. Kí ló ṣẹlẹ̀?
Ẹ má dá ló ń jàre, ó máa ń.
Ẹ ṣé, àǹtí. Thank you so much.
You're welcome. You're welcome.
So Fẹ́mi, you are married, right?
Èmi, ah ah.
Thank you.
Hello.
Má call mi mọ́.
Hello.
Àǹtí mi, àǹtí mi ò mọ, ẹ má bínú sá, mi ò mọ.
No, it's okay, ibo ló ń lọ sí?
Mo fẹ́ wọ mọ́tò.
No, o ti ba ayé ẹ̀jẹ̀, o fẹ́ wọnú mọ́tò, o fẹ́ máa lọ.
Mi bá
Ẹnu ẹ̀ ń jó bòlòbòlòbòlò. Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Sorry, sir.
Tó bá wọ mọ́tò yẹn, iná máa gbé ẹni. Ká ní kì í ṣe pé mi kì í ná obìnrin ni. Tí n bá gba ilé tí brain ẹ̀ máa reset. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
You are a gentleman.
Hello, hello.
Sorry, sir.
Ah, kí ló dé fẹ́ pa gentleman?
Sorry, èèyàn dáadáa
Kí ló dé? Èèyàn dáadáa ní ta ni? Ó dẹ̀ ń ká bòròbòrò ká bòròbòrò. Kí ló ṣe? O gbé rédíò mi ni.
My bad.
Kò dáná o mọ tẹ́ni yẹn ṣe jẹ́. Ok, o ti bá tiẹ̀ jẹ́ ń sọ fẹ́ wọnú mọ́tò fẹ́ máa lọ.
Mi bá ti yín jẹ́ lọ́nà wo sir? Mo kàn kí yín, you said she's a friend. Ẹ má bínú.
Orí ẹ ti dàrú. So let me tell you something, right?
Ìyàwó ọ̀rẹ́ yín.
Nílé ayé ẹ, níjọ́ tó bá rí mi tó bá tún kí mi. Màá ní kí mọ́tò ṣe mistake kó pa ìdànù. Yes!
Uncle.
Oh, ní brain man.
Èmi màá ní.
Get out!
Yes, sir.
Ó lágbára débi pé látìgbà yẹn mi ò lè pé ọmọ yẹn kó gbé kọ́ mi. Ṣó mọ̀ pé ó nà kárí mi àtọmọ yẹn débi pé mi ò rí nǹkan kan ṣe sí i. Látìgbà yẹn tí n bá pe nọ́mbà ọmọ yẹn kò kí ń gbé kọ́ mi mọ́. Ìwọ náà dẹ̀ mọ Lára, o mọ ipa tó ní nínú life mi, mọ̀ kọ́ ọmọ yẹn ó náwọn nǹkan kan tí mò ń get látọ̀dọ̀ ẹ̀, right? Ọ̀rẹ́ mi àtọmọ yẹn worst débi pé kí n lọ fi nọ́mbà Jésù Kristi pé kó rí i pé Olúwa wa ló ń pè òun.
Kò ní pick ẹ̀. Láti ìgbà yẹn wọ́n avoid mi ni. Mi lè parọ́ fún ẹ, mo sọ̀rọ̀ sí ìyàwó ẹ̀ gan-an. Ah, no, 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 no. Inú bí mi gan jọ yẹn, mi gan mọ̀ pé mo sọ̀rọ̀ sí. In fact, mo ṣe kó mọ̀ pé ká ní kì í ṣe pé ó jẹ́ ìyàwó ẹ̀ ni. Àti irú èèyàn tí mo jẹ́, kí mi kí n obìnrin. Mi ò bá gba létí. Yes, níbi tó frustrate mi dé. Ìyàwó ẹ̀ ń sọ̀rọ̀ like ó ń fẹnu já wáyà. Kò mójú, kò mọ́ra, kò wọlé rárá. Mo sọ fún mo ní bóyá orúkọ tó ń pè yẹn ló ń disturb ẹ. Mo sọ fún pé ìràwọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀gá lòṣùpá. Kí ló dé? Ó sọ̀rọ̀, ó náà kọ́ ọmọ mi ò dẹ̀ rí túmọ̀ látìgbà yẹn. Ah, no, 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 ó really dùn mí gan-an, mi lè parọ́ fún ẹ.
Ah! Tí èèyàn bá ń gbàdúrà ìyàwó, ó yẹ kí èèyàn máa yànnàná ẹ̀. Mi ò mọ nǹkan tí mo rà ní ìgbà ìràwọ̀. I mean, ọ̀rẹ́ mi, olùdámọ̀ràn mi, everything booty ló yẹ kí ìràwọ̀ jẹ́ sí mi, but rather than that, she's choking me. Honestly, between you and I, ọ̀rẹ́, I am fed up. Ó ti débi báyìí fún mi. Because bí mo bá ṣe ń gé lọ́wọ́ ló tún bò ká sí, tí mo ṣe ń gé lọ́wọ́ ló ń bò ká sí. Kó máa wò ó. Lóòótọ́ lóòótọ́, ó sọ fún mi pé there was a minor confrontation, but kò sọ débi báyìí fún mi.
Kí ló expect?
Because apparently she knows that she has done something wrong.
Yes, now tó bá fún èrè lọ́kọ, ọ̀dọ̀ ara ẹ̀ ló máa rú sí now.
Damn. Damn.
Ọ̀dọ̀ ara ẹ̀ ló máa rú sí. Ó ṣe nǹkan tí ò dáa fún mi gan. I can't lie to you.
Well, ọ̀rẹ́, kí n má parọ́ tán ẹ jẹ. Ṣèré ọ̀rọ̀ tó máa ń sọ pé it's always advisable for you to court with a woman for a very long period of time kó tó di pé ẹ máa settle down pé ẹ fẹ́ra yín lọ́kọ láyà. Wọn ò parọ́.
Oh yeah?
Yes, because Baba, I was blinded by love. Mi ò rorí látorí mi. I made my decision from my heart.
You really matter now. It really matter. 6 months péré lèmi àti ìyàwó mi fi court kó tó di pa fẹ́ra wa. And látìgbà yẹn, mi ò ever regret pé mo fẹ́. 100% peace of mind ló ń fún mi. Ara lẹ́kejì ò bá wa dá sí àárín wa rí. Yeah. But you see this your wife.
Ah!
Mo rí tán ni o, ẹ̀rù bà mí gan. O ní láti tètè bá sọ níbi tó ti máa gbọ́. Ó lè fẹnu wú gate. Mi lè parọ́.
Ah! Ìgbà tá a dẹ̀ ń sọ, ǹjẹ́ òní tí mò ń sọ fún ẹ pé ó ń gbé mi lẹ́mìí gbóná. Ṣó gbà ni? You were on her side.
Mi ò lè gbà náà because mi ò tí ì rí nǹkan tó ń sọ nígbà yẹn.
Ó ti ṣó ẹ ní true colour tó máa ń ṣó mi sí.
Yes.
Honestly, mi Yorùbá mo fẹ́ lọ lé mọ́. Gbogbo bó ń ṣe mí bí ẹni pé kí n má lọ lé mọ́ rárá rárá ni.
Ó ní ìdẹ̀, ó máa lọ́lé náà ni. Ìwọ ló lọ sí Kánò tó mú góró bọ̀, so ìwọ náà ló máa jẹ góró ẹ̀ lọ.
I need something to drink. Rántí.
Rántí.
Ní daddy tún gbé fóònù sí tí wọ́n báyìí. Hello, Daddy. Hello. Daddy, I'm not fine. I'm not fine, Daddy. Mi ò rọ́kọ mi, Daddy. Mi rólúmídé o. Mi rí o. Àti bí ọjọ́ 3 báyìí ni ò ti wálé and it's not like him. Mi ò rò bẹ́ẹ̀, kò sí nǹkan tó ṣe. Mo fi nọ́mbà sí di pé kí ló gbọ́ mi fún báyìí, ó já fún ọmọ mi létí ni. Ẹ Fẹ́mi, mo ti pè yẹn, mo ti pè, but he's not picking my call. Bóyá torí pé èmi àti yẹn ò sí in good time. Kò gbé fóònù mi. Daddy, ẹ wò, ẹ bá mi pọkọ mi, ẹ jọ̀ọ́, Daddy, ẹ bá mi pè, ẹ bá mi pọkọ mi. Ok, mo ti gbọ́, mo ti gbọ́. Bó ẹ kọ́kọ́ bá mi pè náà kẹ́ tó dé. Ẹ try ẹ, tí ó bá wá pick call yẹn, jẹ́ kí n mọ̀. Alright, mama expecting. Okay.
Obìnrin sọ wàhánu o, lóhùn o lórí ọkọ o, ó fẹ́ gbóúnjẹ rẹ̀ fájá jẹ ni o.
Kí ni gbogbo òṣè orí burúkú tó ń ṣe yìí? Tó ń ṣe ẹlẹ́yà mọ́léyà lójú ara ẹ báyìí, àbí ṣé o rò pé nǹkan rẹ̀ ló ń ṣe? Ẹ ṣé o rò pé nǹkan rẹ̀ ló ṣe yìí? O gbẹ́nu ló ibùkún dání, o wá sọ ẹkún, o sọ di orin òun kọ̀ yẹn. Ó sunkún sunkún sunkún, gbogbo ojú ló ti pọ́n yìí. Kí ni big deal? Kí ni big deal?
Pé ọkọ ẹ ó kú òǹlé, ṣé ò ní first place tó máa kú òǹlé ni? Ó kàn kú òǹlé lásán, òun sun ẹkún ẹkún òṣì báyìí, ó rẹra ẹ sínú eérú, òun ṣọ̀fọ̀, ó wọ black. Yes, ókè tó bá wá kú ńkọ́? Bẹ́ẹ̀ ni, àyàn àyàn tó bá kú ńkọ́? Kí ló máa bẹ̀ tí o ti bẹ̀ kúrò? Tó you are still a very beautiful girl, you are very young. Tó bá kú, mi ò ní gbà kó ṣe 40 days gan kí n tó before you move on with your life. Ẹ̀yàn wa kò ń lé èmi tó ń wò. Yes, part of the history of my life tó máa tell you now, ó máa gbé mi kí n fi nǹkan bò fún ẹ. Nígbà tẹ́mi àti mọ́mí ẹ̀ tá à ń fẹ́ra àti ń fẹ́ra, kì í ṣe pé à ń court, àti ń fẹ́ra gangan, tàti wed àkọ́tì bí ẹni. Mo máa ń kó ń lé ṣeré ni, mo máa ń kó ń lé ṣeré ni bí ọmọ tí ò ní control. Yes, mo ń lọ one month, 2 months, mo ti lọ 6 months rí, 6 months tí mo tẹ̀lé olóṣó lọ Kánò. Gbà tí mo padà dé, tí mo parọ́ pé ìjì ló gbé mi lọ, mọ́mí ẹ̀ ń gbà yẹn, she gave me one nickname, very beautiful. Mo like orúkọ yẹn. Tó bá ti pè ń báyìí, orí máa ń tọ́ lẹ́nu. Ó sálé, ó sálé. Ah, what a beautiful name. Níbi tí mo yàwé mi ká máa sá kiri dé. Mo ti lọ 3 months, mo ti lọ 2 months, mo kàn máa ń lọ anyhow, mo kàn máa ń lọ anyhow ni. So bóyá ìlú ẹ̀ náà, ó máa padà wá fúnra ẹ̀. And even if it doesn't come back, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. You are beautiful, you go on with your life. Ó sunkún òṣì kan kalẹ̀ sípẹ̀. Mo fún 3 days. Tí o bá padà súnlé, you move on with your life. I'll follow you to registry. Ó fẹ́ pọ̀ ọmọ fún mi ní àbí kí ni gbogbo orí burúkú náà? Ṣé o ní what nonsense?
Baba star.
Ọmọ star.
Daddy.
Baby mi.
Daddy, báwo lẹ ṣe tọ́ mi náà?
Irú question wo ló ń béèrè lọ mi? Bí bàbá tó responsible ṣe máa ń tọ́ ọmọ ni mo tọ́ ẹ. I gave you the best upbringing any parent could give to a child. Bẹ́ẹ̀ni, you attended one of the best school then. Láàárín àwọn ẹgbẹ́ ẹ, mo make sure wípé o ò lack anything débi tí ọmọ kan lè fẹ́ fọwọ́ rọ́ ẹ sẹ́yìn. Not just in your school, not just láàárín àwọn ẹgbẹ́ ẹ, nínú family mi tí mo ti jáde, kò sí ọmọ ẹ̀gbọ́n kankan, kò sí ọmọ àbúrò tó lè sọ pé òun meet standard yẹ àbí oríru kí ẹ̀ tí mo fún ẹ dépò fẹ́ sọ pé òun rí jùlọ. Jọ Ọlọ́run ló mọ bóyá máa ń kọ nǹkan o. A lè wá rí lára wọn tó wá ń ṣe better jù ẹ lọ nísìn, bọ̀ nígbà yẹn, mo make sure pé orúkọ ẹ rò ẹ star láàárín àwọn ẹgbẹ́. You were the brightest star there.
Daddy, kì í ṣe nǹkan tí mo bí yín lẹ̀ dá o. See, all these days I know you are the best father in that aspect. But Daddy, kì í ṣe nǹkan tí mo bí yín nìyẹn. Daddy, kí ló dé tẹ́ tọ́ mi báyìí? Kí ló dé táyé mi rí báyìí? Like, everything is just coming back to me like a flash.
Kí ló dé? Ó tiẹ̀ bọ́ṣọ tán kó tó máa jẹun.
Kí ni tìyẹ, Mrs. Abọ́ṣọ? Ṣé wàá bàbọ̀ aninilára one? Kí ló dé tó ní ọmọ lára? Bẹ́ẹ̀ ni náà. Kí ni tiẹ̀? Ọmọdé ebi ń pa ọmọ tó ti lọ látàárọ̀, ó mọ̀ bí yóò jẹun lọ àbí yóò jẹun lọ náà. Ó dé nísìnyí, ó ń tẹ̀ láti jẹun, oní kó bọ́ṣọ. Kí ni difference nínú kí èèyàn kọ́kọ́ bọ́ṣọ kó tó jẹun àbí kí èèyàn jẹun kó tó bọ́ṣọ? Kí ni difference? The most important thing ni pé ó jẹun. That is my business, that is my concern. Ó jẹun, simple.
Ó sì pọ̀ jù, àbí?
Ó pọ̀.
Ẹ má bínú.
Ìwọ kò bẹ́ra ẹ.
Ẹ má bínú. So lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ, báwo la yẹ fẹ́ ṣe ọ̀rọ̀ ọmọ yìí sí báyìí?
Láì fẹ́ ṣe ọ̀rọ̀ mi wò, ṣé mi mo ṣe bó ṣe wà yẹn ni? Ṣé mi mo fún lóyún ni àbẹ́mi ni bàbá ọkọ ẹ ni? Adult ni in the first place. Ó ti róko kúnlẹ̀ kó tó gbin ẹ̀pà sí. Ó mọ̀ pé tí wọ́n bá ń ṣèdúró kẹ́rún kẹ́ tó ń rùn dì, tó bá yá, ó máa padà reflect inú ikùn ẹ̀. Ó dẹ̀ ti lóyún nìyẹn, bóyá fẹ́ rìn nìyẹn. So kó lọ kó ló máa bá yí. My dear.
Ìdí àǹtí Bíọ́lá.
Bíọ́lá ni.
Àǹtí yẹn wọ́n máa ń tààràkà.
Ó tààràkà.
Mo mọ̀ nǹkan máa lóyún. Ìgbà tí mọ́mí wọn ti wá, tó ti sọ fún wa yẹn, tí mo mọ̀ nǹkan máa lóyún.
Will you shut up? Tágbàlagbà méjì bá ń sọ̀rọ̀, ọmọ kékeré ò kì í dá sí.
Will you shut up too?
Kì í shut up.
You shut up. You shut up. You shut your dirty mouth up. Bàbá nǹkan ọmọ láyà jẹ. Bàbá nǹkan ọmọ láyà jẹ. Kí ló dé? Kí ló ti sọ?
Àgbàlagbà ló ń sọ̀rọ̀.
Àgbàlagbà dà? Ṣàgbàlagbà lèmi àti ẹni? Ṣẹ́gbẹ́ lè between you and I, ṣàgbàlagbà lèmi àti ẹ?
Daddy ẹ̀gbọ́n daddy tiẹ̀ tán bí ẹ̀ bọ̀dá Mọ̀ṣúdì tí wọ́n kú lọ́run, tí wọ́n kú kúre, tí wọ́n kú. Ṣé how many years wọ́n gbà lọ mi? How many years now?
Bọ̀dá yín ṣà ni wọ́n.
Bọ̀dá mi ni wọ́n. Ṣé tó mò ń pò wọ́n bọ̀dà? How many years? 8 months. Ìyẹn náà ń pè ní bọ̀dà. Èmi ò dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ ẹni àbí wọ́n ṣe ń bá mi sọ̀rọ̀. Èmi tí wàá fún wọn ní respect. Daddy tiẹ̀ burú débi pé a lè dúró ká máa bá wọn sọ̀rọ̀ báyìí. Èmi tí wàá mo wà lenient pẹ̀lú yín, òkè máa bá mi sọ̀rọ̀. Ọmọ wa dé, òun control ọmọ, kí ni tiẹ̀?
Oh really? Nǹkan tẹ́ máa sọ nìyẹn. Abẹ́ ti gbàgbé pé retired teacher ni yín ni. Ṣé torí pé only child tẹ́ nílé ló yẹ kẹ́ máa ṣe báyìí? Ah.
Báwo náà yẹn ṣe?
Bọ̀dá mi, àánú yín ṣe mí, tèmi ṣe Ọlọ́run.
Ó kárí aláàánú ara Samaria.
Mo dẹ̀ rántí gbà yẹn kíyàwó yín tó kú. Ah, kọ́lọ́n bá mi fọ̀rọ̀ káàntì yẹn. Bó ṣe máa ń complain nípa yín leléyìí. Pé máa ń restrict àwọn. Ẹ jẹ́ káwọn tọ́jú ọmọ àwọn kí wọ́n kọ́ ní ẹ̀kọ́ béèyàn ṣe lè ń gbélé ayé. Òun lẹ tún continue tẹ́ ń ṣe yìí. Bọ̀dá mi, tẹ́ bá ń ṣe báyìí máa tọ́mọ yìí lọ. Ah, ó máa yọ́lẹ̀ fún lọ́jọ́ ọ̀la o.
Ó máa yọ́lẹ̀ fún ẹ lọ́jọ́ èní. Èní ló ti máa yọ́lẹ̀ fún ẹ, bẹ́ẹ̀ ni.
Bọ̀dá mi. Ó máa yọ́lẹ̀ o.
Èní ló ti máa yọ́. Kò jẹ́ kó rí ẹ pé tó ń sọ̀rọ̀ òdì pẹ̀lú confidence ọmọ yẹn. Kò jẹ́ kó rí ẹ pé kí ni tiẹ̀ ní kí náà tọ́ lára ẹ̀ báyìí sí tó fi pò fẹ́ yọlẹ̀, kí náà tọ́? Ṣé mo ti bàjẹ́ náà ní báyìí sí?
Ẹ bàjẹ́.
Mi ò bàjẹ́. Mi ò. Yorùbá sọ pé òòṣà tí èèyàn bá ń ṣe tó bá ti ń lé ọmọ sẹ́yìn díẹ̀ kò kí ń pẹ́ parun. Náà tó nà bá dàgbà tó bá tó ru stage yín, á lè mọ bí wọ́n ṣe ń dá sí ọ̀rọ̀ ntẹ̀mí ń train ẹ̀ fún nìyẹn.
Kó wá máa dá sí nǹkan tán pè sí.
Wọ́n pè sí inú ilé wa ló wá, inú ilé wa ló ti wá bá mi. Bẹ́ẹ̀ ni, inú ilé mi ló ti wá bá mi. Mi ò dẹ̀ lè ní kí ọmọ yẹ excuse yẹ, kò lè excuse yẹ láyé. Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́gbẹ́ ni wà ní.
Ṣẹ́gbẹ́ lèmi àti ẹni. Ṣẹ́gbẹ́ lèmi àti dájú dákẹ́ bó kọ́ ń parẹ́.
Àìní àti ẹ jìnnà síra wa.
Idiot ẹ̀ náà bó ìjókòó ní ìsìn yẹn tó ń pa ìtàn màmá ẹ̀. Àwọn èèyàn Kọ́lá Ọláwuyì nǹkan bẹ ẹ̀, màmá ẹ̀ kú, màmá ẹ̀ ṣe kíní kan. Ṣé bóyá wá jẹ́ kọ́mọ èké tó bá mood ẹ̀ jẹ́, Ọlọ́run máa bá mood ẹ̀ jẹ́. Right from this moment títí nígbà tọ́mọ ẹ̀ máa fi dákẹ́ ẹ̀gún, Ọlọ́run máa bá mi bá mood ẹ̀ jẹ́ ni.
Ọlọ́run ò lè bàjẹ́.
What is your own? Kí ni tiẹ̀ náà ìwọ láàrin mi àti ẹ̀ ń sìn? Ọ̀rọ̀ Bíọ́lá tó ń sọ yìí, ń bo ló gbà kàn ẹ́? Yes, torí ó sọ pé ẹnìkan dá sọ̀rọ̀, ń bò lọ̀rọ̀ ọlọ́rọ̀ gbà kàn ẹ́ tó gbé bag, ó gbé short bag tó ń gbé lọ party, ó ń bọ̀, ó wé bí ẹni lọ àsàlátù, ó ń bọ̀, ó wá ń tébù ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ṣé kìí ṣe gossip náà ni tó ń ṣe gossip? Tọ́ba tẹ sọ pé tó ń gossip, ìwọ ni kì í ṣòmí kan sínú ilé ẹ̀ ló wà. Ìwọ kọ́ láti díndín ilé ẹ̀ wà rojọ́ ẹjọ́ olórí burúkú, ẹjọ́ ọlọ́rọ̀ mi wà kò lè fẹ́ rí ẹ bímọ.
Bọ̀dá mi.
Gbọ́, mi ò ń ṣe bọ̀dá ẹ, daddy ẹ ni mo jẹ́.
Bọ̀dá mi.
Daddy ẹ ni mo jẹ́.
Ṣé nítorí nǹkan tí mo sọ lẹ ṣe ní kí n mórí wá kí n fọrùn lẹ̀?
Mo máa bẹ́ ni o, máa bẹ́ orí ẹ ni o.
So èké ni mo wá ṣe lè yín àbí?
Èké ni.
Èké ni, kò sí wàhálà. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ tọ̀ nìyẹn, ẹ múra síbẹ̀, ẹ máa bá ń bẹ̀.
Ẹ ṣáà máa wo mọ́tò.
Àánú yín ṣe mí. Ọmọ tá ò bá ti kọ́, òun ló máa ń gbélé tá a kọ́ tà.
O ṣe bíríkìlà.
Ó máa yọ́lẹ̀ fún ẹ.
Bíríkìlà àti estate agent.
Ẹ múra sí kẹ́ máa tọ́ bẹ́ẹ̀. Kó lọ́nà fún mi.
Ó ń kọ́ ló ń gbé ta. Idiot, aya yahoo, olòṣì arábàmbí. Jọ má jà, kí ló ṣe ò jẹun ẹ mọ́ ni? Kí ló ṣe?
Tí mo sọ lórúkọ yẹn, ṣé kò dà bí kí n má dá sọ́rọ̀ yín mọ́?
Ọ̀rọ̀ ewu?
Tí mo dá sí.
Wéré lóhùn ọ̀rọ̀ wèrè, ṣé kí wọ́n máa ń gbọ́rọ̀ wèrè, wọ́n máa fa abẹ̀bẹ̀ gbọ́n etí báyìí ni. Ṣé láàárín èmi àti ẹ, tẹ́nibọ̀dì bá wà ní position láti correct ẹ, èmi ni bàbá ẹ. Even àwọn tíṣà yín ní school, ìwọ̀nba ni kó máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu mọ́. Tó bá correct ẹ, tó bá tẹ́ ẹ lọ́rùn, kó kí fún un. Tó bá kí fún ẹ, tó bá lù ẹ, kó délé kó wá sọ mi tí ẹ máa ta ni. Tí bẹ́ẹ̀ mi náà ṣe jẹ́ tíṣà, torí àmọye ìgbà tí mi náà ń teach, àmọye kanra ta máa ń transfer aggression, máa lu ọmọ ẹni àwọn ẹni tíṣà tó bá ṣe wèrè fẹ́ school, kó wálé kó wá bá mi sọ wèrè ẹ̀ tó wá dúró lẹ́nu ìsìn báyìí sí. Ìdí ọ̀ tó ń lọ yẹn tó ń dá sọ pé ẹnìkan ẹ̀ Bíọ́lá lóyún, tí ẹ worst o, tí ẹ worst o. Age of 14 years ló wà.
Daddy ẹ̀ wá sọ fún mi.
12 years ló ti disvirgin, ó máa di 14 báyìí. Wèrè tó disvirgin ẹ̀ náà, ó dẹ̀ kó ń gbádùn ẹ̀. 14 years ló ti fún ló kọ́kọ́ ṣẹ́ first oyún. Daddy ẹ fẹ́ lé jáde gbà, èmi mo ṣàpá náà ọ̀rọ̀ yẹn. Èmi lọ sí clinic kan báyìí tá a ti máa yọ yàn 14.
Ẹ bá ti fún wọn lẹ̀.
Ẹ́?
Ẹ ti fún wọn lẹ̀.
Ká lè mọ̀ pé máa wá ṣe bí wèrè ṣe bí ọmọ àti tó level lọ yẹn sí, ìyá ti máa jẹ́ bí ó máa wà ní super àbí ilé epo tí wèrè máa fi wheelbarrow kó ṣu.
Daddy, èmi ò kúkú mọ gbogbo kíní ìsáìdá torí bẹ́ẹ̀ ṣe tọ́ mi nìyẹn. And I could remember vividly. Àti mo tún sọ̀rọ̀ kan lọ́jọ́ yẹn, wọ́n ló máa yọ́lẹ̀. Oh, Daddy, ó ti ń yọ́lẹ̀. Daddy, ó ti ń yọ́lẹ̀, mo ti fẹ́nu lé ọkọ mi jáde. Ẹnu mi, mo ti fi dà ọkọ rú jìnnà kó sí ara tí mi ti mi dá, Daddy. Kí ó bá lè ṣe tọ́ mi báyìí. Daddy, ayé mi ti bàjẹ́. Ah.
Má jẹ́ ń jẹ̀bi lórí ọmọ rẹ̀. Ṣàánú mi, ẹlẹ́dàá mi, má jẹ́ ń jẹ̀bi lórí tó bá tiẹ̀ ro gbogbo nǹkan kan, ro gbogbo wàhálà mi lórí ẹ̀, ro wàhálà mi lórí ọmọ yìí, kó ṣàánú mi Ọlọ́run. Èmi ò mọ̀ pé nǹkan kan rọrùn pẹ̀lú gbogbo àwọn ìwà tèmi ń wù yẹn. Èmi kàn feel pé at least kí n ṣe fún ẹ, mo fi pé mò ń fún ẹ ní best náà ni as a father. Then àwọn Yorùbá ní òòṣà tí wọ́n bá ti ń lé ọmọ sẹ́yìn díẹ̀ kò ní pẹ́ parun. So mo kàn ń fẹ́ kó ti at least ní kékeré náà kó ti máa ní, kó ti máa lè máa, kó ti experience of life, bí wọ́n ṣe máa ń dá sí nǹkan, kó ti ẹ̀kan lè mọ̀, because mo èrò ọkàn mi rẹ̀ ni pé ọmọ yìí máa di lọ́ọ̀yà so that máa ti prepare ẹ sílẹ̀. Ah, Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi. Ìràwọ̀.
Òṣùpá.
Ah, for the first time mo were emotional.
Bọ́dà Olú.
Pastor.
Inú mi dùn pé mo ní kẹ́ padà sílé, ẹ dẹ̀ padà sílé. Ọlọ́run á ṣe inú iṣẹ́ yín. Gbogbo wọn tó ti ń dún náà, ọ̀rọ̀ yín kò ní dìbàjẹ́. Ṣé wàá rí nǹkan tí ó tiẹ̀ wá gbé mi gangan wá síbí báyìí lórí ọ̀rọ̀ ìyàwó yín ló gbé mi wá síbí. Wọ́n ní látijọ́ táwọn ti dé láti hospital, wọ́n ní ìhùwàsí yín ó ti change nínú ilé, pé ẹ̀ ṣe bẹ́ẹ̀ yín ṣe pẹ̀lú àwọn, ẹ̀ ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọmọ. Ìyẹn gangan ló gbé mi wá síbí báyìí. Ẹ gbọ́, bọ́dọ̀ Olú.
Okay. Ẹ jọ̀ọ́, òun ló jókòó yìí. Láti ìgbà tá a ti dé láti hospital, àbí gẹ́lẹ́ tá a dé láti hospital báyìí, ẹ bèrè lọ́wọ́ ẹ̀, kí ni nǹkan tó ṣe?
Ẹ gbọ́, ẹ gbọ́, kí lẹ́yìn náà ṣe? Ẹ sọ̀rọ̀.
Hello, èmi náà ti fẹ́ múra tán. Ẹ mo kàn ń tẹsẹ̀ dóde Mrs. Ọládọ̀sù ni. Ẹ tí Mrs. Ọládọ̀sù bá ti dé, àmọ́ máa bọ̀, ṣùgbọ́n kò sí wàhálà.
Àwọn wo mọ wọn ti wá kí wọ́n sílẹ̀kùn fún wa.
Hello, hold on, hold on. Màá pè ẹ́ padà, màá pè ẹ́ padà.
Ìyá àjẹ́. Màmá rere, màmá kẹ̀.
Àwọn dàdà.
Ẹ pẹ̀lẹ́ o.
Sáwà rèé.
Àwọn ni oníṣẹ́ yìí ti jẹ́ o. Kí ló ṣe yín?
Kí ló fariwo, kí ló fariwo nulẹ̀ mi?
Kí ló sọnù lọ́wọ́ yín? Ẹ bá ẹ ń bí mi. Ẹ ní àyà ẹ sọ fún mi wípé ẹ kí ló fariwo nínú lẹ́tà nílé bàbá ọkọ mi ni mo lè pariwo. I can bring this whole house. I can bring it down. Kò ní sí nǹkan tẹ́ máa ṣe sí. Oh, ẹ ti gbàgbé pé wọ́n ní ilé mi wá ṣe same thing. Ẹ ti gbàgbé, memory yìí ti lost. Lọ́jọ́ tẹ wá tẹ mú eléyìí aṣẹ́wó tẹ́ ń pè lọ́mọ tẹ mú dání. Tẹ wá pariwo nílé mi, tẹ pàtẹ́wọ́ orí burúkú báyìí, ti gbàgbé.
Olórí ibù.
Ẹ àwọn ọmọ tí tó jẹ́ pé ẹ máa ń dì wọ́n lọ́wọ́ mú báyìí lọ ṣẹ́yún. Èmi wá lóyún tèmi sínú. Ẹ mo wá lóyún tèmi sínú, mo fẹ́ bí nǹkan mi jẹ́jẹ́ wá jò mu.
That's a bad mother.
Ẹ ní ṣerú ẹ̀ mọ́.
Ẹ wo ọ̀gá mi.
Ṣé ti yẹ yẹn ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́?
Ọ̀gá mi.
Ṣé kìí ṣe pé ọpọlọ ẹ ti yí? Ṣé kìí ṣe pé orí ẹ ti dàrú? Èmi joyún ẹ mu. Àbó ti forí kó jàǹkárí wọ̀.
Èmi.
Ṣé mo rò pé lórí burúkú ni ìran ẹ? Àbó lò sí ní ẹni?
Mo fẹ́ dáná.
Ah!
Mami, ẹ wo ọ̀gá mi ti sí mi lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá ti sí mi lẹ̀, inú wọn bí mi ní. Àjẹ́ ni yín. Ẹ wẹ̀ jẹ̀ lẹ́nu yín.
Ah ah. It's obvious.
Sáà sáà, mo ló ti lójú kan.
Ẹ̀yin lẹ dorú ọ̀gá mi o.
Sáà orí burúkú
Níbo ló ti rá fọ́jú tó gbé wá bá mi lé? Níbo ló ti rá fọ́jú tó gbé wá bá mi?
ọ̀rẹ́ ẹ lọ́mọ.
Ṣé kìí ṣe pé ó ya wèrè?
Kọjá wèrè jẹ́ lọ́mọ mi.
Ṣé wèrè kò ya wèrè?
Kọjá wèrè. Kí ló tó bọ́ sí mi lẹ́yìn?
Wo bí, wo bí, wo bí sáà bí mo ṣe díjú yìí. Máìkì lajú bẹ́ẹ̀ lórí ìdúró tó wà yẹn. Máìkì lajú mi bẹ́ẹ̀ lórí ìdúró tó wà yẹn.
Ṣe ilé bàbá ọkọ mi ni mo wà, ara tó bá wù mí ni mo lè dá bẹ́ẹ̀.
Bàbá kò ṣe orí burúkú o.
Ara tó bá wù mí mo lè dá bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tí wọ́n tó tún ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ sọ fúnra yín.
Ẹ tuntun fẹ́ jáde, ẹ tuntun bọ́ sí ilé, ẹ tuntun fẹ́ lọ orí burúkú tẹ̀ ṣe kiri àdúgbò. Ah, mo mọ téèpù yìí, ṣé kí n play ẹ̀? Kò sí bó ṣe ń lọnu ilé tọkọ mi ò kí sọ fún
Ẹ bí ẹ.
Ẹ̀ẹ́
mi tẹ́lẹ̀ ni. Yes, everything tó ń lọnu ilé lọkọ mi máa ń sọ fún mi.
Yá.
Gbogbo bẹ́ẹ̀ ṣe lọ máa ń gbogbo ẹ̀ pátápátá ló sọ
Mọ́lẹ̀ máa
kò dẹ̀ ní
fún mi.
parẹ́ fún politician.
da fátìràndínrìn ẹ̀.
Ẹ wọ́n ṣe pé fún mi jáde, kò ní jẹ́ fún ọmọ tí ẹ àwọn ọmọ ẹ wò ó.
Ó ní sóríire ìwọ lórí burúkú ọmọ yìí.
Èmi lọ lórí burúkú ọmọ.
Ọmọ àbíkọ, ọmọ àkọ́gbọ̀ yìí. Ọmọ tí ò ti lè jáde wá yìí. Ìwà títa ni. Ìwà títa ni.
Mọ́mí ẹ̀wọ̀ ẹ má kí ló ní tó ń bọ́ sẹ́yìn lórí ẹ̀bùrú ni.
Ìta ìta.
Ẹ wọ́ ẹ padà wá, kò sí kọ́tẹ́ máa ṣe sí.
Ìta ìta. Ẹ kó sì lọ ta.
Ah, ní tẹ́ ṣe ìburú jáì o. Ah, ó burú jáì gidi. Ah, ó burú jáì, ó burú jáì. Ó lè túlé, ó lè tẹ́bí.
Pastor, kò ń ṣe pé ó lè tú ẹbí, ó ti tú ẹbí already.
Lágbára o.
Yes, ó ti tú ẹbí. Ewu ní kí Ọlọ́run dáyàn kó jẹ́ pé kí ẹnu ẹ kàn máa wà rough, kó máa fi cause trouble here and there. Ìdí tí mo ṣe sọ pé ó ti tú ẹbí already ni pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí sìn, Stepmom mi wọ́n bá mi jà. Inú daddy mi ò dùn sí mi nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Tí ẹ bá gbọ́ orúkọ tí wọ́n ń pe ìyàwó mi ládùúgbò nítorí pé ẹnu ẹ̀ máa ń wà rough, Sérékodé. Sérékodé ni wọ́n ń pe ìyàwó lọ́ọ̀yà ní àdúgbò. Náà pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ kalẹ̀ yìí sìn, ṣé kò ti tú gbogbo ẹbí? Kò sí nǹkan tí ẹnu ẹ̀ yìí tí kò lè bàjẹ́. Ó ti fi ẹnu, ó fi ba a whole landlord association, ó fi tú. I mean, so, ah, no. No, no, no. This is beyond my control, honestly. It is.
Bọ́dà Olú, ní bí mo ṣe ń fi ẹ̀mí gbàdúrà, tí mo ń gbàdúrà, tí mo wọnú àdúrà gidi, ní bí ẹ̀mí ẹ̀ ṣe ń sọ fún mi ohun tó ṣe ìyàwó yìí, àfọwọ́fà, àìlèkóra ẹni níjàánu, òun ló kó bá ìyàwó yìí. Bọ́dà Olú, ẹni tí wọ́n ṣẹ̀ kò ṣe pé o, àmọ́ ó sọ ipá àtinúwá, ó dẹ̀ sọ pé òun fà òun lé Ọlọ́run lọ́wọ́. Ẹ wò, ẹ lọ bẹ òṣìṣẹ́ yẹn ọkùnrin àtòun àtìyàwó ẹ̀, nítorí pé àtàrà ìyàwó ẹ̀ gan ni ẹ ti fẹnu kọ. Bọ́dà Olú, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ẹnu wọn ti kó bá wọn. Èyí náà lè máa ṣèrànlọ́wọ́ fún wọn, ẹ máa bá mi dáríjì wọn náà ni, ẹ̀yin lè máa ràn wọ́n lọ́wọ́. Ẹ má bínú, ẹ má bínú.
Pastor, ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀. Níwọ̀n bá gbàtà ti sọ pé èmi náà ni màá ní láti ràn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo ti gbọ́. Ẹ ṣeun gan.
Daddy, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run túbọ̀ máa bá mi ràn yín lọ́wọ́. Ilé tí yín náà ò ní dàrú, ìjọ yín ò dẹ̀ ní túká. Ẹ ṣeun, Daddy. Ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, dáríjì mi, please. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. And I'm very certain this promise is different from every other promises I've been making. Jọ̀ọ́ dáríjì mi, ọkọ mi, jọ̀ọ́. Jọ̀ọ́.
Ẹ bá mi fà wọ́n mọ́ra.
Pastor, mo ti gbọ́, mo ti gbọ́.
See this time. I'm sorry. I'm ready to change. Jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́, it's different from the promises I've been making.
Oh.
Mommy Malik.
Madam.
Irama. Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé mo tiẹ̀ pè yín, ẹ dẹ̀ pọ́n mi lé ẹ wá. Ẹ ṣeun gan ma. Mo dúpẹ́, Ọlọ́run á pọ́n yín náà lé. Then, secondly, Mummy Malik, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Torí bí mo ṣe sọ̀rọ̀ sí yín lọ́jọ́ tẹ́ kọ́kọ́ wá bí, ẹ wò, ẹ ṣáà dáríjì mi. Ẹ gbà pé àbúrò yín ló ṣe yín, ẹ jọ̀ọ́, màá mú fọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ má bínú sí mi.
Màdàmú.
Èmi náà ń ṣọmọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
Màdàmú, màdàmú ìwọ.
Ẹ jọ̀ọ́, nǹkan yóò ní bàjẹ́.
Màdàmú ìwọ, kí n tó sọ nǹkan kan, èèyàn kọ́ jókòó náà. Ìjókòó ìmọ̀kúnlẹ̀ fún mi, màdàmú.
Ẹ jẹ́ kí n wà báyìí.
Pé kí n jókòó yìí náà ìjókòó.
Jókòó torí Ọlọ́run, jọ ìjókòó.
Yes, ma.
Màdàmú, lótìtọ́ ni lè sọ̀rọ̀ sí mi. Àmọ́ mẹ́rìírò o, ìsẹ̀mí o, ìsẹ̀mí rárá rárá rárá. Kí n bá dẹ̀ wá wò pé lóòótọ́ ní sẹ̀mí, mo wá mi fi wákàtí àti àsìkò sọ fún yín wípé mo ti dáríjì yín tọkàntọkàn mi.
Ah, ẹ ṣé ma. Ẹ ti dáríjì mi.
Ọlọ́run rí mi o, mo ti dáríjì yín tọkàntọkàn.
Ẹ ṣé, ẹ ṣé ma.
Mo dìde.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Ọjọ́ nìkan bí mo ṣe dé níbẹ̀ torí pé nǹkan tí ẹ fún mi níṣẹ́ kí n lè àdàrú, inú ẹ̀ dùn.
Inú mi dùn, ìsẹ̀mí o, ìsẹ̀mí o.
Ẹ wo kò lè yé yín, ẹ ṣáà ṣeun, mo dúpẹ́.
Mọ́mí Malik.
Daddy.
Bàbá Malik. Tí bá ní pé kí n máa ṣàdúrà fún yín, ó ṣeé ṣe kí n ṣépè in the process. Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín.
Àmín.
Lóòótọ́ lóòótọ́, tí a bá fẹ́ gbàdúrà gbà mí, wọ́n á ní ẹ̀ṣẹ̀ àmọ́mọ́dá, ẹ̀ṣẹ̀ àìmọ́mọ́dá, kí Ọlọ́run kí ó dáríjì wá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti ìyàwó mi, ó ṣeéṣe kó jẹ́ pé bí ìyàwó mi ṣe sọ̀rọ̀ sí yín níjọ́ táwọn wí, kẹ́yìn má ríro lóòótọ́ lóòótọ́. Àmọ́ tó bá jẹ́ wípé the same level ni gbogbo wa jọ wà, mi ò rò bí ìyàwó mi máa bá yín sọ̀rọ̀ báyẹn. So ó ṣeéṣe kó jẹ́ wípé ó dùn yín, àmọ́ ẹ̀yin kàn wo ipò tí ẹ wà, ẹ gbé kúrò lọ́kàn. Nǹkan tó bá ti dùn yàn gbà mí, ó ti dùn ẹlẹ́dàá yàn nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà dẹ̀kẹ̀rẹ̀, àwa kọ́ la máa jà. Ẹlẹ́dàá wa ló máa ń jà fún wa. Inú mi dùn pé a pè yín, ẹ wá. A tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, ẹ dẹ̀ dáríjì wá lọ́wọ́ kan náà. Ẹ wò, Ṣẹ́gun, Bàbá Malik, Ìyá Malik, àti di kankan náà.
Daddy.
Àti di mọ̀lẹ́bí báyìí o. Ẹ ṣe wá rí ẹ̀tọ́ tí mọ̀lẹ́bí máa ń ṣe fún mọ̀lẹ́bí láti pinnu èmi àti ìyàwó mi pé a máa ṣe fún yín. Èmi àti bàbá Malik a ti jọ sọ̀rọ̀. Ó dẹ̀ fọgbọ́ngbọ́n sọ fún mi nípa health condition yín. Pé ẹ máa nílò ọ̀pọ̀lọpọ̀ owó láti fi tọ́jú ara yín kí gbogbo ẹ lè lọ tán. Mo wá fẹ́ jẹ́ kó yé yín pé, fẹ́ fi jẹ́ kó yé yín pé ìjókòó yìí o, ìjókòó ayọ̀ ló jẹ́ fún yín. A ti ṣètò bí a ṣe máa gbé yín lọ sí hospital. Ibi tí wọ́n máa ti tọ́jú. Ah, no, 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 no.
Rárá, ẹ gbogbo ìṣe àì máa sórí burúkú, àìsàn ó kéré ó tóbi ẹ máa jẹ́ títí. Mi ṣe mínú mínú èmi àtọkọ mi dùn, inú iná á dùn kalẹ̀. Ṣé wá rí gbogbo ibi kí bàtà bá ti mi ta ẹ́ lẹ́sẹ̀, Ọlọ́run á bá mi bòróró ìtura sí. Ìtù ní àgbékù ọmọ mọ́lágbára Ọlọ́run á bá mi dùn yín nínú. Ọkùnrin àbírò obìnrin àbíyé lọ́lọ́run á bá mi pèsè fún yín. Ìfẹ́ ṣètọ́jú mi, Ọlọ́run á bá mi ṣètọ́jú rẹ̀ tẹ̀bí tará.
Ẹ̀yin àwọ̀ àwa náà ń ṣọlọ́run, ẹ dìde kẹjọ. Ẹ ṣeun.
So, ẹ má worry, tí wọ́n bá ti gbé yín dé hospital yẹn, gbogbo nǹkan tó máa fi ṣètọ́jú yín láti ṣètò ẹ̀, máa sort bills yẹn. Nǹkan tẹ́ bá tún wá fẹ́ lẹ́yìn ìgbà yẹn o, bóyá ẹ fẹ́ dá business kan lẹ̀ ní nǹkan kan, agbára Ọlọ́run máa ká. Ẹ ṣáà kàn nígbàgbọ́ pé ara yín ti dá láti sìn lọ. Ṣé nǹkan tí mi ń sọ yé yín? Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé this calls for celebration.
Ó kọ́ sí èrè, ó kọ́ sí.
Mo máa fẹ́ kí ẹ lọ dúró dè wá nísàlẹ̀. Torí Sídí ti dáná, ká tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ jẹun náà.
Màdàmú.
Nǹkan tó bá kù máa sọ after.
Kẹ̀dẹ̀ fílà tó mi nínú ilé.
Màdàmú ìwé ìsílẹ̀ kan
Ó ti ẹ wọ ẹ dìde.
Ṣé ní kéèyàn bá gun ẹṣin nínú mi bó ṣe wà?
Ẹ lè kọ́sẹ̀.
Stamford Bridge náà máa lọ èsì fún mi, gbogbo ẹ ti fún bó ṣe wà. Torí ọjọ́ kìíní àná kí n fọ̀rọ̀ wá mi lẹ́nu wò, mo kàn rò pé nǹkan fẹ́ mọ history ayé mi ni, mímọ̀ pé n fẹ́ tọwọ́ bọ̀ ẹ fẹ́ bá mi tú
Ah, ó tún ṣe o.
No, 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 no.
Ẹ wo, ó ti dá, ẹ ṣeun, ẹ ṣeun.
A máa join yín nísàlẹ̀.
Èsì wàhálà.
Sídí ti ń dáná, ẹ gbádùn.
Ọ̀rọ̀ alẹ́ àyàtọ̀. Olúwo ṣé o.
Ìjẹ̀mọ̀ fẹ́ ṣe nínú mi lọ́jọ́ ìlú, mo kàn rò pé.
Wow, that's life. Good people will always be good people.
Mm-hmm.
Yeah.
Darling.
Yeah?
I want to say something.
Okay, what's that?
Firstly, I just want to say thank you. Thank you for everything. For holding my hand through this process. Well, okay, kí n sọ pé thank you pé o bínú tán. Let me just put it that way. Because if not for you, mi ò mọ bí mo ṣe fẹ́ ṣe ra mi. I lost it already. But thank you for coming back, for doing this with me. Thank you.
Ìràwọ̀ mi.
Yes, darling.
My star. Lákọ̀ọ́kọ́ náà, a ní láti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run that he is giving us a second chance together. Nǹkan tí mo kàn ń rò ni pé tí a bá bẹ àwọn ará bíi tí wọ́n bá gbà, what becomes of us? Ìdí tí a ṣe tó gbọ́dọ̀ dúpẹ́ pé Ọlọ́run bá wa kó sí wọn lọ́kàn tí wọ́n gba ẹ̀bẹ̀ wa nìyẹn. So tí àwọn bá ti lè wá gba ẹ̀bẹ̀ wa, then who am I not to accept your apology? I mean, we're in this together. Why won't I hold your hands through the thick and thin? Why? Obviously, you're my life. And there's no way I can breathe nor live without my life.
I know, right?
I honestly can't stop loving you. I mean, you can never get a replacement.
Same here.
I love you so much.
I love you more. Thank you, my darling.